Ẹ̀ ń ṣèpàdé àlàáfíà ni àbí ẹ fi ń gbowó? Ọwọ́ ti bà wọ́n. Ọ̀gá àwọn Miyetti Allah, wọ́n ti pa. Nǹkan tí wọ́n tó jẹ lóyo níbi tí wọ́n ti ń ṣe ìpàdé àlàáfíà, peace kingship. Ẹ̀ ń ṣèpàdé àlàáfíà. Ìpàdé àlàáfíà tẹ́ ẹ ti ń ṣe láti iye ọjọ́ yìí, àlàáfíà wo ló ti wá wà nínú ìlú? Wọ́n pa ọ̀gá Miyetti Allah o. Òun náà lẹ́ ń wò yẹn. Ẹ káàbọ̀ sórí ètò wa ò, ẹ̀yin ènìyàn wa. Bákan náà ni ọwọ́ tẹ àwọn ọ̀daràn. Which way nínú country yìí báyìí, nínú location 419 yìí, kí ló ń ṣẹlẹ̀ o? Ọwọ́ bá àwọn ọ̀gá àwọn ISWAP méje ní pápákọ̀ òfurufú bó ṣe ń bọ̀ láti Hajj. Nothing Musa no go see for road. Ó ń bọ̀ láti Hajj, ọwọ́ wà bá. Ibo ló gbà lọ sí Hajj o? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn wa, àwọn ọ̀gá àwọn agbésùmọ̀mí méje ní àwọn iléeṣẹ́ immigration, Nigeria Immigration Service, wọ́n ní àwọn mú ọ̀gá àwọn ISWAP, commander ISWAP méje ní pápákọ̀ òfurufú bí wọ́n ṣe ń padà ń bọ̀ wá sílé láti Hajj. Ibo ni wọ́n wà tẹ́lẹ̀ ní ìgbà tí wọ́n wọlé lọ, nígbà tí wọ́n jáde lọ? Àwọn wo ló ṣe ìwé ìrìnnà wọn? Ṣèbí wọ́n ṣáà máa ń ṣe ètò ìwé ìrìnnà. Àwọn tó ń lọ sí Hajj yẹn, wọ́n máa ní group by group, àbí, tí wọ́n fi ń ṣe ìwé ìrìnnà fún wọn, tí wọ́n fi ń forúkọ sílẹ̀, tí wọ́n fi ń ṣe document wọn. So àwọn wo ló ṣe document wọn? Ìbéèrè tó yẹ kí a máa, àbí àwọn ló ṣe document wọn? Báwo ni wọ́n ṣe kọjá o? Minister of Interior, òun ló sọ ìròyìn yẹn síta láàárọ̀ yìí wípé àwọn ìlànà tí NIMS, ìyẹn ní Nigeria NIMS, NIN, ìlànà tuntun táwọn gbé kalẹ̀, òun ló jẹ́ kí àwọn rí commander àwọn Boko Haram yìí mú ní pápákọ̀ òfurufú bí wọ́n ṣe ń wọlé wá. Ẹ wo, a máa gbé wa débẹ̀ láàárọ̀ yìí. Ó máa wá sọ tẹnu ẹ̀ níbí. Fídíò ẹ̀ wà níbí tá a máa play o. So ẹ lajú kalẹ̀. Ọ̀gá àwọn ISWAP lọ sí Hajj, wọ́n wá padà wá wọlé, ẹsẹ̀ wá ní ẹ rí wọn mú. Ẹ kọ́kọ́ fi wọ́n sílẹ̀ kó lọ gbàdúrà tán. Òde náà tẹ̀ ti da. Ṣe rí nǹkan tá à ń sọ nínú ìlú yìí? Ṣe rí pé wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́, olókè lẹ́ ń wò, ẹ̀ wo ìsàlẹ̀. Àwọn immigration officer, àwọn ló sọ̀rọ̀ yẹn o. Wọ́n ní àwọn iṣẹ́ takuntakun o. Látàrí iṣẹ́ takuntakun táwọn ń ṣe yẹn náà làwọn fi rí ọ̀gá àwọn Miyetti Allah yìí mú, ọ̀gá àwọn Boko ISWAP táwọn fi rí i mú. Wọ́n ní seven suspected Boko Haram ISWAP, àti ISWAP àti Boko àti Mahmuda àti Lakurawa, gbogbo wọn pátápátá. Wọ́n ní commanders arrested upon returning from Hajj, bí wọ́n ṣe ń bọ̀ láti Hajj. Wọ́n ní according to authorities, the successful interception was made possible through Nigeria's newly integrated digital identity and security verification system. Àwọn immigration, àwọn ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Wọ́n ní látàrí ìlànà tuntun, àwọn nǹkan tuntun táwọn túbọ̀ wá ń ṣe báyìí láti ṣe NIN, láti ṣèwé ìrìnnà, àwọn nǹkan wọ̀nyẹn, digital yẹn, gbogbo nǹkan wọ̀nyẹn ló jẹ́ káwọn lè rí wọn mú. Èyà àwọn tó wà nínú ìlú kò ṣiṣẹ́ fún wọn náà. Àwọn tó ń bọ̀ ní Hajj, ó ṣiṣẹ́ fún wọn, ṣùgbọ́n àwọn tó wà nínú ìlú náà, àwọn tó wà láàrin ìgboro, tí wọ́n wà nínú igbó bàbí, ṣe rí nǹkan tá à ń sọ? So immigration officer, ìgbà tẹ́ ẹ̀ ń ṣèwé ìrìnnà wọn, ẹ ẹ̀ rí identity wọn, ẹ ẹ̀ rí passport, àbí wọn ò lo passport wọlé lọ sí Hajj ni? So Saudi náà, wọ́n wọlé síbẹ̀ pẹ̀lú ID card wọn, pẹ̀lú passport wọn, pẹ̀lú ticket wọn, àbí visa free ni? Ṣé visa free ní Nàìjíríà sí Saudi ni? So wọn ò ṣe ìwé ìrìnnà, wọn ò gba visa.
Gbogbo àgbà tí wọ́n ṣe gbogbo process yẹn, níbo lẹ wà? So wọ́n wọlé lọ, wọ́n wá, wọ́n jáde lọ, wọ́n wọlé padà, wọ́n wá rí wọn mú. Ó dáa, fídíò yẹn wà bí o, a máa play ẹ̀ fún wa. Ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ̀yin ènìyàn wa. A kú ìsinmi òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀, ìsinmi ológo ló máa jẹ́ fún gbogbo wa. Ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀gá àwọn Miyetti Allah ó ti forí kó jápọ̀n. Gbogbo èyí tẹ́ ń gbàbọ̀dè nínú ìlú, gbogbo yín lọ́wọ́ máa bà. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà síra yín ni. Àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n ti ń ṣe ìpàdé àlàáfíà ẹ lánàá ní Benue State. Ṣe rí ọ̀gá àwọn Miyetti Allah tẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí lórí TikTok? Ẹ káàbọ̀ o. Òun ni wọ́n ní ó lọ ṣojú community ẹ, ó lọ ṣojú àwọn Miyetti Allah ń bẹ̀. Wọ́n ní àwọn ń ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn agbésùmọ̀mí ẹ, bó ṣe máa ń ṣe as usual, bí wọ́n ṣe máa ń ṣèpàdé àlàáfíà wọn yẹn, òun náà ni wọ́n bá lọ. Ṣùgbọ́n ìgbà tí wọ́n padà máa parí ìpàdé, nǹkan ò ṣẹnu múrẹ́ ni wọ́n bá mú balẹ̀ láàrin wọn níbẹ̀. Àwọn èèyàn wá ń kọ wípé ṣé ọ̀gá Miyetti Allah tí wọ́n pa ẹ̀, ṣé ó lè jẹ́ Fúlàní ṣá? Ẹgbọ́n ìyẹn ènìyàn wa, wọ́n ní kì í ṣe Fúlàní, pé tó bá yẹ pé Fúlàní ni wọn ò ní pa, pé bóyá Haúsá ni. Ṣe ní pé àwọn eléyìí, àwọn ọ̀nà tí wọ́n ń gbà yìí kò lè mú àlàáfíà wọ inú ìlú. Àwọn èèyàn ń gbé ìbọn, wọ́n ń gbé nǹkan ìjà olóró, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń dúnbú àwọn ènìyàn. Ẹ wá ń sọ wípé wọ́n ń ṣe ìpàdé àlàáfíà. Ẹ jọ̀ọ́, orílẹ̀-èdè wo ni wọ́n ti ń ṣe ìpàdé àlàáfíà o pẹ̀lú ọ̀daràn, pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń dúnbú àwọn ènìyàn, tí wọ́n ń gbowó ransom? Oríṣiríṣi ìwà burúkú ni wọ́n ti hù nínú ìlú. Ṣó wá yẹ kẹ́ ẹ máa sọ wípé wọ́n ń ronú pìwàdà, tàbí ẹ wá sọ wípé ẹ ń pè pàdé àlàáfíà? Owó ni ẹ bá ti wá rí, ẹ rí i pé wọ́n ń lo ìpàdé àlàáfíà yẹn láti fi wọ́ owó ni ní àpò ìjọba. Bí wọ́n ṣe lọ yẹn báyìí, Ọlọ́run ló mọyì owó tí wọ́n ti gbà ní abẹ́ ìpínlẹ̀ Benue tí wọ́n á wá gbé lọ fún wọn. Bóyá formula sharing àbí sharing formula, bóyá òun ló dá ìjà sílẹ̀ láàrin wọn tí wọ́n fi mú kúrò, bóyá bó ṣe ń dúnàádúrà iye tó máa kàn án, torí àpapín ni wọ́n fi ń ṣe business, ni wọ́n fi ọ̀rọ̀ ìgbésùmọ̀mí inú Nàìjíríà ni wọ́n fi ń ṣe. Irú ọ̀gá Miyetti Allah báyìí, bóyá ó níbi tí wọ́n ti jọ sọ sí, ó ti níye owó tó máa kàn án tí wọ́n ní ẹni ọwọ́ ń yá lóògùn ń gbè, ó ti ní owó tí ó máa kàn án. Bóyá ńgbà tí wọ́n débẹ̀ ni àwọn yẹn wá wò wípé ìwọ bíi ti báwo ni wọ́n bá mú kúrò. Nígbà tá a máa gbọ́ ìròyìn, ìpàdé àlàáfíà ni wọ́n ní wọ́n lọ ṣe. Ṣé irú àwọn ọ̀daràn wọ̀nyí ló yẹ kó máa bá ṣèpàdé àlàáfíà? Ẹ káàbọ̀ sórí ètò wa lórí Facebook. Bàbá wa Samson, wọ́n ní, "My beautiful sister Àṣàkẹ́ TV Show, ẹ kú ètò." Ẹ káàbọ̀ sórí ètò. Àjọ ń ṣètò ni. Bí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín ètò wa lórí YouTube, lórí TikTok, ẹ bá wa share wípé ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ nínú ìlú, àwọn tó ń gbàbọ̀ díẹ̀ làwọn eléyìí. Wọ́n dẹ̀ ti kọjú ìjà síra wọn náà báyìí, wọ́n ti mú òun náà balẹ̀. Ṣùgbọ́n tá a bá wá wo ọwọ́ tí ìjọba Nàìjíríà fúnra wọn tí wọ́n mú lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ yìí, ẹ wá rí pé ó kù díẹ̀ káàtó. Tí wọn ò bá mọ̀ ń pa ẹ̀, tí wọn ò lọ́wọ́ sí i, kò yẹ kí wọ́n máa lo àwọn ọ̀nà tí wọ́n ń tọ̀ wọ̀nyí. Tí wọ́n bá mọ̀ pé lóòótọ́ àwọn fẹ́ dẹ́kun ìwà ìgbésùmọ̀mí, ẹ̀ ń pè wọ́n pé kí wọ́n wá ṣèpàdé àlàáfíà. Gbogbo ìpàdé àlàáfíà tí wọ́n ṣe ní ọdún kọjá, kí èso wo ló so o? Kí ni ìyípadà? Àǹfààní wo ló ṣe? Ẹ kàn fi ń wọ́ owó kúrò ní àpò ìjọba ni. Wọ́n á mú owó, wọn á gbà á. Ọlọ́run ló mọyì owó tí wọ́n ti gbé lọ lánàá báyìí fún wọn kó tó di wípé ọ̀gá Miyetti Allah wá forí ko. Àwòrán ẹ̀ lẹ́ ń wò yẹn o, olórí àwọn Miyetti Allah. Irú àwọn tí wọ́n pera wọn ní ọ̀gá Miyetti Allah báyìí nílẹ̀ Yorùbá, wọ́n pọ̀ o ní gbogbo ìpínlẹ̀. Ó wà lóògùn State, ó wà ní Èkìtì, wọ́n ní sí Oǹdó, wọ́n ní sí gbogbo ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n láwọn jẹ́ ọ̀gá Miyetti Allah, wọ́n láwọn jẹ́ Sẹ́ríkí. Gbogbo wọn náà pátápátá, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ wo eléyìí tí Yáyì lọ bá níjẹta.
Tó ń sọ fún Yáyì pé kó lọ farabalẹ̀ nípínlẹ̀ Ògùn, olórí àwọn Miyetti Allah, ó sọ Yorùbá ju ọmọ Yorùbá lọ. Tó bá ti ní nǹkan tó ṣẹlẹ̀ báyìí láàrin àgbẹ̀ nípínlẹ̀ Ògùn sí àwọn Fúlàní, òun náà ló máa sọ pé òun máa ṣojú wọn, àbí òun lá ní kán jẹ́ kóun jòkó àlàáfíà káwọn jọ ṣe pàdé, láì mọ̀ wípé àwọn náà ló ní wọ́n. Ṣé ẹ ti rí i pé wàhálà gidi òun ni gbogbo àwọn ẹ̀yà ìrankíran tí a bá ń gbé papọ̀ yìí kò lè mú àlàáfíà wá, pẹ̀lú pé kẹ́ ẹ máa sọ pé ẹ̀ ń yan olórí Miyetti Allah ní ìpínlẹ̀, wọ́n ń yan Sẹ́ríkí, irú ròǹbòrùn náà ní gbogbo wọn. Àwọn ọmọ Yorùbá kan, àwọn baálẹ̀ kan àtẹ̀ máa da lálá, wọ́n máa dá àṣà wípé ẹ wọ́n ti pẹ́ nínú ìlú wọn, ó pẹ́ tán ti wà ń bẹ́ẹ̀, àwọn wọ́n ti lo 100 ọdún, àwọn kinní yìí, bàbá àmùdá ó ti pé 30 years níbí. Wọn ò bá pé 200 ọdún lórí ilẹ̀ yín, à ń ṣe nǹkan kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má ní ààlà. A kì í ṣe nǹkan kan, ẹ má dà pọ̀ mọ́ra wọn. Kò sí bí àlejò ṣe lè gba ra ilẹ̀ lọ́wọ́ yín àbí kó pẹ́ tó lórí ilẹ̀ yín, òun kọ́ ni ẹ̀ẹ́jọ́ nílùú, àlejò làlejò máa máa jẹ́. Ẹ máa wá torí pé ẹ ti kó màálù sí wọn lọ́wọ́, torí pé wọ́n bá yín sin màálù, ẹ máa ní wọ́n ti pẹ́, kò sí ṣoní wàhálà èèyàn. Gbogbo wọn pátá, agenda kan náà ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí, Fúlàní agenda ni. Àwa Yorùbá, àwa ní ká jí lójú oorun wa. Ẹ jẹ́ kí á fi fọ́nrán yẹn hàn wá níbi tí Minister of Interior, àwọn immigration, ọ̀gá àwọn immigration, Minister of Interior, Ọlátúnjí Òjó, òun ló sọ ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí wípé iṣẹ́ táwọn ń ṣe, pẹ̀lú iṣẹ́ takuntakun táwọn ń ṣe o, àwọn ti mú àwọn méje tí wọ́n jẹ́ commander ISWAP, commander àwọn agbésùmọ̀mí.
Ago, the Senate president said something on the floor of the Senate that some people went on pilgrimage.
Ṣó loud báyìí?
Terrorists and etc. That how did they cross our borders? Because what we inherited was a fractured system. I know sometimes ago the Senate president said something on the floor of the Senate that some people went on pilgrimage, some terrorists and etc. That how did they cross our borders? Because what we inherited was a fractured system. But I'm happy to tell you that even last week, Thursday, seven of the known commanders of Boko Haram and ISWAP, at the point of coming back, were arrested in Katsina at the airport and were handed over to the DSS. And this is only possible because NIMC's ID is already connected with the immigration database and is already speaking to even the I-247, Interpol I-247, and we have been able to automate this. And with the new IOC that the Ministry of Interior has built, which is the first time in the history of Nigeria that we'll be having an integrated operating center managing our internal security processes. All our maritime and our air border system has been fully controlled, and that was evident last week. They thought it was business as usual when they will leave and come back, but they were picked right there and handed over to the DSS on Thursday. We had to airlift them to Abuja on Saturday and handed them. They are in custody as we speak. So nobody can come through. The land border, which is still a bit porous, we're already working on that. And with this new act, it has given us the necessary powers. It has given us the necessary tools to be able to do things. As they always say, there's no right way of doing what is illegal. If the law is not with you, no matter how good it is, it is bad. So with this new act now, we have what it takes to be able to integrate all this system and to be able to protect ourselves better. The last time we had a NIMC program, I referred to Mr. President as the grand innovator of the Federal Republic. I wasn't kidding. With what we have seen today with this law, it means that our security architecture can better be enhanced. When Mr. President came on board, because it's always important we say this, where we were and where we are, it's always important. When Mr. President came on board, we had a disconnected system within our identity data management system. As at that time, getting passport, getting work permits, and etc. was completely disconnected from our identity database. But today, you can't get a Nigerian passport without pulling data from NIMC. What you have in immigration is what you have in NIMC. And let me say this clearly, that it has even helped our border control process. Once again, you have shown that you are not just the president for Nigeria of today, you are president for the Nigeria of tomorrow. You are building my generation, and that is what is why Some of us are so passionate about what you are doing. The tax reform wasn't about this generation, it's about the future. This Identity Management Act is not about this generation alone, it's about the future, because nobody will want to do business without trust. And an identity system that is trustworthy is the foundation of any business, is the foundation of any economic emancipation and development, is the foundation of any border security. We will just be playing games if we do not have this sort of act, thinking we can protect ourselves. You can't protect who you don't know when you don't know what.
The ripple of effect of foreigners must go.
Mo ń bọ̀ lórí yẹn. South Africa lẹ́wọ̀n yẹn o.
Look at the amount of Spoilage.
Gbogbo àwọn oúnjẹ wọn tó wà ní supermarket ló ti bàjẹ́. Ọ̀rẹ́ yọ̀rá, à ń bọ̀ lórí yẹn. Jẹ́ ká kọ́kọ́ yànnà náà
Getting passport, getting work permit, and etc. was completely disconnected from our identity database.
Wọ́n náà wọ́n ti upgrade. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tí Minister of Interior sọ yẹn bá jẹ́ ní pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn pọ̀, ohun ẹ̀ ń gbọ̀n. Ẹ kàn lè máa wá fù ará ìlú, ẹ lè máa wá máa tàn wá. Mo máa play video níbi tí ṣèbọ́n náà wọ́n ti secure border wọn ni. Màá wá play video ibi táwọn agbésùnmọ̀mí ti ń wọlé. Ìjẹta ni fídíò yẹn jáde. Mo play ẹ̀ náà níbí lánàá tí epo tán nínú ọ̀kadà wọn, wọ́n ń tì wọlé ni. Epo tán lórí ọ̀kadà wọn, alùpùpù tí wọ́n ń gbé wọlé, wọ́n wá fẹsẹ̀ rìn, wọ́n wá ń tì í, wọ́n dẹ̀ wọlé sínú Nàìjíríà. So irú border èwo lẹ̀ ń sọ pé secure? Minister of Interior, ṣé ẹ rò bí gbogbo wa fún ni? Ah, ṣé ẹ rò bóyá àmọ́ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì ni? So ẹ̀yin tẹ́ bá kàn ti wà ń bẹ̀, ìwọ tẹ́tẹ́ ṣara yín síbẹ̀ yẹn, ẹ máa rò bóyá ẹ̀yin lẹ nóye jù àbí ẹ̀yin lẹ gbọ́n jù. We are not a fool. First lady bọ́ síta, ní kó máa dín àkàrà, kó máa dín puff-puff. Ìwọ náà ti bọ́ ta báyìí, ẹ ti ṣiṣẹ́ lórí àwọn NINs. You cannot get passport without kinní kan NINs. Ṣé passport kan kọ́ ni àwọn agbésùmọ̀mí tẹ ní ẹ mú yẹn? Ọ̀gá àwọn Boko àti ISWAP tẹ́ ẹ mú yẹn, kì í ṣe passport kan ni wọ́n fi jáde ni? Àbí báwo lẹ́ẹ̀kọ́ téèyàn bá ń sọ̀rọ̀ tó bá ń jọ̀rọ̀ rírùn, ṣé kò ní gbọ́ wò sétí ni? So ẹ mú wọn bọ́ ṣe ń wọlé, ibo ni wọ́n gbà jáde? Ìbéèrè ni o. Àwọn wo ṣebí immigration lẹ pera yín? Ìgbà tí wọ́n ń gba visa, àbí wọ́n ò gba visa ni? Ṣé free visa ni sí Saudi Arabia ni? Ṣé wọn ò tòwé wọn ni? Ṣé wọn ò ṣe document fún wọn ni? Àbí ẹjọ́, ẹ má bínú o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ ń lọ sí àjì, ṣé wọn ò kí ń ṣe document fún yín ni? Wọn ò ṣe ìforúkọsílẹ̀ ni? So wọ́n wá ń wọlé lẹ wá sọ wípé torí ẹ̀ iṣẹ́ tẹ̀ ń ṣe, àwọn ìlànà tuntun tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, òun ló ń ṣiṣẹ́, iṣẹ́ gidi ni, ẹnìkan ò kàn lè wọlé sínú Nàìjíríà anyhow o. Àwọn Sudani, àwọn Ṣáàdì tí wọ́n kún inú Èkó, tí wọ́n gba new military uniform tó jẹ́ pé tó bá ń pín fún gbogbo ológun, tó bá ń pín fún wọn gan, wọn ò lè wọ̀ tán, tó fi tírélà, tó fi truck rúwọ́ Èkó. Ibo ni wọ́n ti kó yẹn wọlé? Ẹ kàn ń pa irọ́ fún ará ìlú, ẹ kàn ń tàn àwọn ènìyàn. Ṣé ẹ tẹ rò bóyá 18th century la wà ní 2026? Ẹ sì wà lórí irọ́. Àwọn nǹkan tẹ́ ẹ ní ẹ ṣe yẹn, ará ìlú ló máa ń ṣiṣẹ́ fún. Tó bá ní ẹnìkan báyìí tó fẹ́ lọ gba visa, ẹ máa rí oríṣiríṣi wàhálà tó máa ṣe. Tàbí èèyàn fẹ́ lọ ṣe passport, àìmọye orílẹ̀-èdè níbi tá a wà ẹ bá àwọn èèyàn wà tí wọ́n fẹ́ ṣe passport, wọ́n fẹ́ renew passport. Ọlátúnjí Òjó, àwọn consular yín, ambassador yín, a ò rí wọn níbí láti wá ṣe passport. Nígbà tí system inú ò bá ṣiṣẹ́, àwọn èèyàn fẹ́ renew ìwé, wọn ò rí passport lò. Àwọn kan kóra wọn, wọ́n ní wọ́n lọ gbé wọn wá láti Spain, wọ́n wá ṣe NIN. NIN gan, kì í ṣe gbogbo àwọn tó ti ṣe ló ti rí gbà. Ẹ̀jẹ̀ ní ẹ̀ ń ṣiṣẹ́. Kí ló ṣẹlẹ̀ sí gbogbo àwọn ibi tí embassy yín wà, kẹ má lè ní machine síbẹ̀ tí wọ́n fi máa print passport fáwọn èèyàn? Wọ́n á kọ́kọ́ register orúkọ, wọ́n á kọ́kọ́ wá kó orúkọ lọ. Ìyẹn àwọn Fúlàní wọ̀nyí náà ni o. Tẹ́ ẹ bá dé embassy, ẹ lè máa rìn níbẹ̀ fún odidi ọjọ́ 3. Wọ́n á máa fi yín máa rìn kiri ní eye ìṣẹ́jú ni wọ́n á máa dìde, wọ́n náà fẹ́ lọ kírun.
Wọ́n á fi yín lẹ̀ sórí ìjòkó. Àwọn Haúsá wọn tí wọn ò lè kọ orúkọ àwọn Fúlàní, wọ́n á dagbádá bolẹ̀, wọn ò lè kọ orúkọ. Kò sí orúkọ tó lè pè fún wọn láyè tí wọ́n mọ̀ ń kọ. Ìwọ fúnra ẹni wàá kọ́. Kò sí nǹkan tí wọ́n ń ṣe mẹ́yàn dẹ̀ ń gbowó. Tí ọmọ Nàìjíríà bá fẹ́ ṣe visa, wàhálà máa dé. Ṣùgbọ́n àwọn Boko, báwo ni wọ́n ṣe rí visa jáde sẹ́ẹ̀? Ọlátúnjí Òjó, torí ọ̀rọ̀ ń dùn lẹ́nu yín, ẹ̀ ń sọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ náà lẹ ohùn yín ń gbọ̀n sí yẹn. Tó téèyàn bá ń parọ́, wàá mọ̀ pé irọ́ ló ń pa. Irọ́ ni gbogbo ilé ìtẹ̀sọ́ sílẹ̀ yìí, bàbá ńlá irọ́ ni pé border secure. Lọ́jọ́ wo ni màá play fídíò yẹn kí n tó dìde lórí ètò yìí, bí wọ́n ṣe ń wọlé tí epo tán nínú alùpùpù wọn, wọ́n dẹ̀ tí wọlé. Border ibo lẹ ní ẹ secure tí bó ní mo béèrè ní o? Border tí bo òkè bo ni wọ́n wá ń gbà ń wọlé? Ibo làwọn kinní burúkú wọ̀nyí ni wọ́n ń gbà wọlé lójoojúmọ́? Ẹ kàn ń pa irọ́, ẹ̀ ń tan ará ìlú, ẹ kàn ń múrọ́ balẹ̀. System tẹjọ ṣe yìí o, eléyìí tẹ̀sẹ̀ dáwọ́lé yìí o, wọn bí wọn dáa, wọn lè wọlé, ó máa secure, ó máa ṣe kinní kan. Ẹ́ system tuntun tẹ́ ní ẹgbẹ́ kalẹ̀ yẹn, ará ìlú, ó máa ṣe lórí citizen dáadáa. In fact, káwọn tó lè rí visa gbà báyìí, ikùn mú ọ̀tún wọn á bọ́ sí tòsí. Ó máa ṣiṣẹ́ lórí ará ìlú, àní kò ní ṣiṣẹ́, ṣùgbọ́n ṣó ń ṣiṣẹ́ lórí àwọn ọ̀daràn yìí? Etí wo ló ń gbọ́ wípé commander ISWAP, wọ́n dẹ̀ kúrò nínú Nàìjíríà, wọ́n dẹ̀ lọ sí àjì, wọ́n lọ àjì? Òun náà confirm ẹ̀. Ó ní Senator Akpabio, ó ló sọ ọ́ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ kan tó sọ láìpẹ́ yìí pé ọ̀rọ̀ tó sọ yẹn o, wípé information tẹ̀ wọ́n lọ́wọ́ ní Senate House ńbẹ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn agbésùmọ̀mí o, wọ́n wà lára àwọn tó lọ sí àjì. So wọ́n lọ. Elédùmarè kó máa ṣàánú fún wa báyìí o. Wọ́n dẹ̀ gba inú ìlú yẹn kọjá lọ, wọ́n wá ń wọlé padà. So bọ́n ṣe ń wọlé padà lẹ́sẹ̀ wá rí wọn mú. Ah, ẹ dẹ̀ wá ní ẹ̀ ń tún ìlú ṣe, ẹ dẹ̀ ní kí wọ́n máa Renew Hope. Ṣé Renew Hope leléyìí? Wọ́n ní wọ́n wá hand over àwọn lé DSS, ká bèrè lọ́wọ́ DSS o. So ẹ̀yin DSS báyìí o, kí ni ṣíṣe? Kí ni ṣíṣe o? Ṣé wọ́n á padà dídà wọn mọ́mọ́ tán náà ni? Ẹ mú wọn, ìyẹn wá l'achievement. Ẹ mú èèyàn méje nínú àwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù tó wà nínú ìlú, ẹgbẹ̀lẹ́gbẹ̀ millions of Boko méje. Ẹni ẹ mú àwọn méje, ẹ dẹ̀ hand over wọn lé àwọn DSS lọ́wọ́. Tó bá yá báyìí, ẹ fún wọn ní oṣù 2, ẹ máa gbọ́ ìròyìn wípé àwọn tí wọ́n mú yẹn o, nígbà tí wọ́n gbé wọn dé ọ̀dọ̀ àwọn DSS, wọ́n ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti náwọn ò ní ṣerú ẹ̀ mọ́, wọ́n ti dà wọ́n mọ́mọ́ tọ́. Àwọn méje, àwọn 40 kan ni wọ́n kó mọ́ inú iṣẹ́ ológun níjẹ̀ta, táwọn ológun bọ́ síta. Àwọn ológun gbéná wojú ìjọba àpapọ̀ wípé àwọn ò ní gbà kẹ́ tí dà wọ́n sínú iṣẹ́ ológun o, pé tẹ́ bá lè dà wọ́n sínú àwọn máa kúrò. Arákùnrin kan sọ̀rọ̀ láti North tó jẹ́ ológun. Báwo lẹ ṣe máa da àwọn agbésùmọ̀mí mọ́ iṣẹ́ ológun? Ẹ dẹ̀ ní ẹ̀ ń fight insecurity. How? No, how? Báwo lẹ ṣe ń fight insecurity nígbà tí ẹ bá ń kó àwọn ọ̀daràn, apààyàn, afẹ̀míṣòfò, tẹ́ ń dà wọ́n sínú iṣẹ́ ológun? Ẹ wá jáde, ẹ ní ẹ ń fight insecurity. So who is deceiving who? Ta lẹ ń tàn? Ẹ ń tanra yín àbẹ́ ń tan ará ìlú? Ẹ ń kó àwọn ọ̀daràn sínú iṣẹ́ ológun, ẹ wá jáde, ẹ pé àwọn ìlànà táwọn gbé kalẹ̀ yìí o, ó ń ṣiṣẹ́ o, àwọn ti upgrade o. Ẹ upgrade ni wọ́n ń pa olórí ológun. Ẹ upgrade ni wọ́n ń pa general bẹ́ẹ̀ ni ń pa chicken. Ẹ upgrade ni wọ́n ń wọnú iléèwé, ni wọ́n ń kó àwọn ará ìlú. So ẹ̀yin tí ẹ tẹ́ ẹ jẹ́ immigration yìí gan, ó yẹ kẹ́yàn ọ̀rọ̀ yín gan báyìí, ó yẹ kẹ́yàn máa wá bring it to, kẹ́yàn máa bring, kẹ́yàn máa mú wá síta dáadáa, torí ẹ̀yin lẹ̀ ń ṣe NIN fún ará ìlú. Tẹ́ ẹ bá fẹ́ ra SIM card, ẹjọ́ ẹ̀yin tẹ́ wà nílé, gbogbo ẹ̀yin èèyàn wa tó wà nílẹ̀ Yorùbá, tó bá fẹ́ register SIM card, wọ́n máa ya ojú ẹ, wọ́n á ya ìka ọwọ́ ẹ, wọ́n á ya gbogbo ẹ. Without that, o ò lè ra SIM card. Ẹjọ́, ṣé bẹ́ẹ̀ lórí? Ẹnìkan ló sọ bẹ́ẹ̀ fún mi o.
Ṣé lóòótọ́ ni? So gbogbo àwọn processing tẹ́ ẹ wá ń ṣe yìí kí wọ́n tó lè rí SIM card rà, why tí ó wá hard fún yín láti track àwọn agbésùmọ̀mí? No, kí ló dé tó lera fún yín láti wá track wọn pẹ̀lú gbogbo àwọn system, gbogbo àwọn kan tẹ́ ní ẹ̀ ń ṣe yìí? Wọ́n tó bá yẹ pé ará ìlú ló sọ̀rọ̀ lórí TikTok ni, ẹ máa trace that video, ẹ trace ẹ lọ, ọlọ́pàá lọ mú ẹ nìyẹn. Ṣebí the same video yìí náà ni àwọn agbésùmọ̀mí ń ṣe lórí TikTok tí wọ́n ń dà síta? Wọ́n á ti ṣó owó, wọ́n á ṣó ìbọn, wọ́n á ṣó oríṣiríṣi, wọ́n ń ṣó Nigeria military uniform tuntun tí wọ́n kó sínú ṣakaṣaka tó pọ̀. Ẹ lo that SIM card láti trace wọn o. Àbí téèyàn bá ní SIM card, ṣó fẹ́ open WhatsApp ni? Ṣebí nínú forest yẹn náà wà, ṣebí Nigeria SIM card, ṣebí Nigeria territory ni wọ́n wà, ṣebí network Nàìjíríà ni wọ́n wà, àbí láti Chad ni wọ́n ti ń control nínú Nàìjíríà ni? Àwọn ọmọ iléèwé tí wọ́n jí gbó, wọn ò kúrò nínú territory Nàìjíríà, wọn ò kúrò nínú igbó ilẹ̀ Yorùbá. Why tẹ́ ẹ̀ rí wọn track? Wọ́n á máa send voice sí àwọn family àwọn èèyàn tí wọ́n jí gbé, tí wọ́n á ti máa sọ fún wọn wípé iye báyìí làwọn fẹ́ gbà. Ṣebí ẹ lè, ó ní nǹkan tẹ́ lè ṣe, ẹ lè generate that voice láti lè mọ ibi tí location yẹn wà with technology, intelligence, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ṣùgbọ́n ẹ rí ṣe o. Kò jẹ́ pé ará ìlú ni bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní má worry, wọ́n máa get ẹ, wọ́n máa lo fídíò yẹn, fídíò yẹn lánàá. Commissioner of Police FCT sọ, ó ní tí wọ́n bá wọnú ihò ilẹ̀, táwọn bá ṣáà ti lè rí fídíò tẹ́nì yẹn ṣe, kò síbi tó wà, wọ́n á rí. Àwọn ti upgrade lóòótọ́, ẹ upgrade, ṣùgbọ́n ṣé orí àwọn agbésùmọ̀mí, ṣé ẹ upgrade lé wọn lórí? Ẹ ẹ́ẹ̀dì máa wá jáde, ẹ máa sọ, "We are fighting insecurity, we are doing this insecurity, we will capture them." Ẹ ti rí wọn mú báyìí, kí ni kókó báyìí o? Bẹ́ẹ̀ ṣe rí wọn mú yẹn, tó bá ẹ lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè lágbàáyé, tó bá ti mú ọ̀daràn, ẹ̀ kò sí pé wọ́n ń ro ẹjọ́ tó pọ̀, ìdájọ́ òdodo lójú ẹsẹ̀ kíá ni wọ́n máa ṣe. Wọ́n ń wò wọ́n tẹ́ ń yiri ẹ̀ wò, torí wọ́n mọ̀ wípé àwọn eléyìí, are pure terrorists. Wọ́n mọ̀ wípé agbésùmọ̀mí gidi ni wọ́n. Wọ́n ń fi ọwọ́ ra wọn lórí. Nínú Nàìjíríà nìkan ni wọ́n ti ń fọwọ́ ra wọn lórí. Wọ́n á máa wá sọ fún ará ìlú, wọ́n máa wá mú wọ́rọ́ balẹ̀, wọ́n máa wá sọ wípé àwọn ń ṣiṣẹ́, we are working, we are working, our intelligence, our technology, we upgrade. Wọ́n náà wọ́n ti upgrade.
Went on pilgrimage, some terrorists and etc. That how did they cross our borders? Because what we inherited was a fractured system. But I'm happy to tell you that even last
What we inherited only was a fraction system. So now wọ́n wá ti upgrade. So nǹkan tẹ́ ẹ rí, èyí tí wọ́n jogún nìyẹn lọ́wọ́ Buhari, àbí ìbáwọn ló gbàjọba lọ́wọ́ Buhari? So ìgbà tó ti wá, wọ́n ti wá jogún, àwọn ti wá jókòó, wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n àwọn náà ti wọ́n ti wọ́n ti wọ́n ti dira dáadáa, wọ́n ti ní àwọn intelligence dáadáa. Àbí kí ni ìtumọ̀ nǹkan tí Minister of Interior, Honourable Olúbùnmi Òjó, come over here, ẹ̀yin ni Minister of Interior. So gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ wọ̀nyí, ẹ mọ̀ nínú ohun yín gan wípé you are just saying it. In fact, ó yẹ kẹ́ lè show wa ní fídíò. Don't just come out and we arrested seven commander ISWAP, a commander Boko, commander Lakurawa, we handed over them to the DSS. Òyìnbó lẹ̀ ń sọ o, òyìnbó lẹ̀ sì ń sọ. So bẹ́ẹ̀ ṣe hand over wọn yẹn, kí ni kí ẹ mú wọn kọ́ là ń sọ? Ìdájọ́ wo ni wọ́n fẹ́ ṣe fún wọn? Àìmọye news tá ti gbọ́, wọ́n mú wọn, wọ́n mú wọn, síbẹ̀síbẹ̀ wọ́n ń pọ̀ sí ni. Mo ì sọ lórí ètò ibi ní àìpẹ́, àìmọye videos tí àwọn Àmọ̀tẹ́kùn ti ṣe láyé yìí, wọ́n mú wọn, wọ́n mú wọn, wọ́n sì jù kan ní ìjẹta. I don't even use their video anymore because gbogbo bí mú tẹ́lẹ̀ ẹ̀ mú is of no use, kò ní effect. Ẹ̀ mú wọn, ẹ̀ mú wọn là ń gbọ́. Ṣé ariwo ẹ̀ mú wọn, àmú wọn ló yẹ ká máa gbọ́ báyìí ni? We don't need the video tẹ́tẹ́ ń ṣe kiri. Àmú wọn, wọ́n mú 93, wọ́n mú 34, gbogbo títí wọn kì í tẹ̀ ń kúrò ní 3333. Bí àwọn wọ́n bí àwọn ní ambassador 33 ni.
Wọ́n máa gbọ́ 33 lẹ́yìn nọ́mbà wọn ni. Àwọn Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá nìyẹn o. Mímú tẹ́ ẹ mú wọn yẹn, kí ni kókó sẹ́ẹ̀? Ẹ kàn mú ìròyìn wá, ẹ mú wọn, and these people, wọ́n ń pọ̀ sí ni, wọ́n decrease, wọ́n increase ni. So kí wá ní ìtumọ̀ mímú amúlẹ́ni, amúlọ́la, amúlọ́túnla? Òun la fi sọ fún wa wípé gbogbo ẹlẹ́ṣọ́ ààbò nílẹ̀ Yorùbá, ẹ má ṣe fídíò, ẹ dín fídíò tẹ́ ẹ ṣe, ẹ dínkù. We don't need it. I need it. We need action. Ẹ má ṣe fídíò. Ẹ ń ṣe fídíò yẹn, ẹ túbọ̀ ń fún wọn àwọn ọ̀nà tẹ́ ẹ ń gbà tàbí àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Ibi tí iṣẹ́ dé dúró lẹ jẹ́ kí wọ́n mọ̀ yẹn. Ẹ ní láti jẹ́ kí wọ́n mọ̀. Ẹ fi ṣe òkú òru. Ṣé ìgbà wo ló wá kù? Báwo no ṣe a ti fẹ́ dúró kí wọ́n ti wọnú iléèwé míì, kí wọ́n ti kó àwọn míì ní Kato art? So a fẹ́ dúró. Màá fi fídíò kan hàn wá ní ọ̀nà Ìjẹ̀bú, kẹ́ wá wo more than 2 hours, àwọn agbésùmọ̀mí wọ́n jókòó síbẹ̀ lánàá. Ìjẹ̀bú, ẹ̀jẹ̀ bá jẹ́ ọmọ Ìjẹ̀bú, wọ́n yapa ń bẹ̀ báyìí o. Wọ́n jókòó sí ọ̀nà ńbẹ̀, wọ́n dẹ̀ operate lọ́sàn-án gangan. Fídíò yẹn wà lórí Facebook wa. So gbogbo àwọn bí wọ́n ṣe ń ṣe wọ̀nyí nínú ìlú, ẹ̀ẹ́dẹ̀ wa máa wá sọ wípé you are working, ẹ ti mú wọn, ẹ ti mú wọn fún àwọn wo? Àwọn DSS. Ṣùgbọ́n DSS ará ìlú, àwọn máa ní agbára. Ẹ máa wo tí wọ́n náà kó wọn sí yẹn o, wọ́n náà mú wọn o, àárí fídíò wọn o, wọ́n náà mú wọn. So bọ́n ṣe mú wọn yẹn, kí ni DSS fẹ́ ṣe fún wọn? Ṣebí ẹ rí bí wọ́n ṣe ń rọ fáńdù Ṣòwòrẹ́, àbí ẹ rí? Wọ́n mọ bọ́n ṣe ń ṣe ará ìlú. Ìgbà tí wọ́n lọ kọlu ilé Ìgbòho, ṣàṣìbẹ́rí kan tí wọ́n dánwò láwọn DSS, ẹ ní kí wọ́n lo agbára tí wọ́n ń lò wọ̀n yẹn, kí wọ́n lò fún àwọn tẹni ẹ hand over fún wọn yìí, bóyá wọ́n lè ṣe bẹ́ẹ̀. Bí ẹ ṣe máa ń fi ẹ̀ṣẹ́, ìpá, ìdí ìbọn tẹ́ ń ṣe oríṣiríṣi fún ará ìlú, ẹ ṣe bẹ́ẹ̀ fún àwọn agbésùmọ̀mí, àwọn Boko commander tẹ́ ní wọ́n ń bọ̀ láti àjì. Kí ló tẹ́ pé orí ará ìlú nìkan lẹ ti máa lágbára? Tó bá ti dé orí àwọn ọ̀daràn, ẹ máa wá fi ọwọ́ pa wọ́n lórí. And you are still keep on saying ẹ ń renew hope pé kí àwọn ará ìlú kan lọ fọkàn balẹ̀. Renew hope, renew hope. Ṣé with this system tẹ́ fi operate yìí ni hope kan wà fún anybody ni? Eh? System tẹ́ fi operate yìí, irú hope wo ló wà ń bẹ́ẹ̀? Hope wo ló tún kù tẹ́ni ẹ̀ ń renew, Rẹ̀mí Tinubu?
Last week, Thursday, seven of the known commanders of Boko Haram and ISWAP, at the point of coming back, were arrested in Katsina at the airport and were handed over to the DSS. And this is only possible because NIMC's ID is already connected with the immigration database and is already speaking to even the I-247, Interpol I-247, and we have been able to automate this. And with the new IOC that the Ministry of Interior has built, which is the first time in the history of Nigeria that we'll be having an integrated operating center managing our internal security processes. All our maritime and our air border system has been fully controlled, and that was evident last week. They thought it was business as usual when they will leave and come back, but they were picked right there and handed over to the DSS on Thursday. We had to airlift them to Abuja on Saturday and handed them. They're in custody as we speak. So nobody can come through. The land border, which is still a bit porous, we're already working on that. And with this new act, it has given us the necessary powers. It has given us the necessary tools to be able to do things. As they always say, there's no right way of doing what is illegal. If the law is not with you, no matter how good it is, it is bad. So with this new act now, we have what it takes to be able to integrate all this system and to be able to protect ourselves better. The last time we had a NIMC program, I referred to Mr. President as the grand innovator of the Federal Republic. I wasn't kidding. With what we have seen today with this law, it means that our security architecture can better be enhanced. When Mr. President came on board, because it's always important we say this, where we were and where we are, it's always important. When Mr. President came on board, we had a disconnected system within our identity data management system.
As at that time, getting passport, getting work permits, and etc. was completely disconnected from our identity database. But today, you can't get a Nigerian passport without pulling data from NIMC. What you have in immigration is what you have in NIMC. And let me say this clearly, that it has even helped our border control process. Once again, you have shown that you are not just the president for Nigeria of today, you are president for the Nigeria of tomorrow. You are building my generation, and that is what is why some of us are so passionate about what you are doing. The tax reform wasn't about this generation, it's about the future. This Identity Management Act is not about this generation alone, it's about the future, because nobody will want to do business without trust. And an identity system that is trustworthy is the foundation of any business, is the foundation of any economic emancipation and development, is the foundation of any border security. We will just be playing games if we do not have this sort of act, thinking we can protect ourselves. You can't protect who you don't know when you don't know what.
The ripple of effect of foreigners must go. Look at the amount of spoilage.
Ẹ wo South Africa, wọ́n ti bá wọn báyìí ní South Africa. Wọ́n láwọn ń lé àjèjì ni, gbogbo oúnjẹ wọn ló ti bàjẹ́.
Spoiled oranges, there's no foreigners to buy.
Nǹkan tó ń tà pátá ló ti
More spoilage. It's getting bad.
South Africa nìyẹn o. Gbogbo oúnjẹ wọn ti bàjẹ́ nínú store. Ṣèbí wọ́n sọ wípé àwọn àlejò ló ń ba iṣẹ́ àwọn oko wọn. Àwọn foreigner ò jẹ́ káwọn ríṣẹ́ ṣe, àbí? Ṣe rí pé àwọn náà tí wọ́n ti bá wọn báyìí. Fọ́nrán kan wà, ẹ̀yin ènìyàn wa, ó wà lórí Telegram wa. Àwọn obìnrin wọn tẹ̀ ti yarí báyìí. Àwọn obìnrin wọn ní South Africa, wọ́n yarí, wọ́n tú aṣọ ń di pátápátá ni. Wọ́n túra wọn sí ìhòòhò tí wọ́n fi ń protest wípé gbogbo àwọn àjèjì tí wọ́n lé lọ àtàwọn tó jẹ́ ọkọ àwọn, kó bá wọn lọ kó wọn padà wá. Fọ́nrán yẹn wà lórí Telegram wa. Níbi tí wọ́n ṣe bínú dé, àwọn obìnrin wọn, wọ́n túra wọn sí ìhòòhò, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ń protest níta. Nígbà tí àwọn àlejò wà nínú ìlú, ẹ̀yin náà wà lórílẹ̀‐èdè ibòmíì o, tẹ́ ẹ ní pé wọ́n ń gbaṣẹ́ yín ṣe. Ṣé ti wá ríṣẹ́ ṣe báyìí? Ah, ó yẹ kí iṣẹ́ yẹn kó lè ká wọn dáadáa báyìí. In fact, wọ́n á máa pín odidi èèyàn méjì méjì ló máa wà ní company, so iṣẹ́ yẹn wọ́n á lè rí ṣe dáadáa. Company kọ̀ọ̀kan, wọ́n á máa gbéra wọn síbẹ̀ ní méjì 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 méjì, so iṣẹ́ yẹn, owó yẹn á lè wọlé fún wọn dáadáa. Ẹ mú àwọn ẹlẹ́lẹ́ni, ẹ ń pa wọ́n dànù. Ẹ ṣe bí àwọn orílẹ̀-èdè tó kù, wọ́n dẹ̀ wá ń kó àwọn èèyàn wọn, wọ́n ń kó àwọn èèyàn wọn. Ẹ ti wá ń sọ̀rọ̀, ẹ ti wá ń complain. Àwọn companies wọ̀nyẹn ti wá ń complain wípé oúnjẹ àwọn ti bàjẹ́ tán o. Ṣe rí olórí àwọn Miyetti Allah tí wọ́n fi ṣe súyà, àwọn ẹbí ẹ̀, àbí àwọn ẹbí ẹ̀ ni? Torí tí kì í bá ṣe àwọn ẹbí ẹ̀ ni, láti ìgbà tí wọ́n ti ń ṣe ìpàdé àlàáfíà, kí ni àlàáfíà wo ló ti wà nínú ìlú, ẹ̀yin ènìyàn wa? Nǹkan tá a wá ń rí látàná tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní under comment section ni wípé wọ́n láwọn ò sure wípé olórí Miyetti Allah ipò jẹ́ Fúlàní. Ẹgbẹ́ ẹ̀yin ènìyàn wa, because tẹ́ bá rí àwòrán ẹ̀, màá gbé àwòrán ẹ̀ wá fún wa. News yẹn ni màá mú àwòrán ẹ̀ wá fún wa kẹ́ ẹ fi wò ó pé ṣé olórí àwọn Miyetti Allah, ṣé Fúlàní ni lóòótọ́ tàbí Haúsá? Wọ́n ní Haúsá ni. Nǹkan tó fi lè jẹ́ kí wọ́n pa á nìyẹn. Wọ́n ní tó bá jẹ́ wípé Fúlàní bíi titi wọn ni, wọ́n ní wọn ò ní pa á. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Wọ́n ní tó bá jẹ́ pé Fúlàní ni, wọ́n ní wọn ò ní pa á. Àbí sharing formula ló dájà sílẹ̀? Bàbá mi Ayọ̀dèjì, ẹ káàbọ̀ sórí ètò wa lórí TikTok. Ẹ ṣé gan ni, iná ò ní tán lọ́wọ́ yìí o for the super sticker àbí super sticker àbí sticker ló ẹ ṣé, àti gift àti sticker, ẹ ṣé gan ni lórí TikTok. Àwòrán ẹ̀ yẹn, àwọn tí ó máa ń kọ, wọ́n máa ń ya nǹkan sórí imú yẹn, ṣé Fúlàní ni wọ́n? Bàbá mi yìí ò sí lórí ètò wa ni èyà. Àwọn ló máa ń dá wọn mọ̀, wọ́n dá wọn mọ̀ dáadáa. Wọ́n náà wọ́n ti gbé North dáadáa. Tẹ́ bá wà lórí ètò, ẹ lè bá wa pè wọlé o. Àwọn tí imú wọn máa ń ṣe gogorogo yìí, tí wọ́n dẹ̀ máa ń ya nǹkan, ẹni pé gbogbo àwọn Miyetti Allah yẹn, wọ́n máa ń jọra wọn dáadáa. Eléyìí gan jọ ọ̀gá àwọn Miyetti Allah, Àdó Àlérò yẹn. Òun àti ẹ̀ wọ́n jọ ní shape imú kan ni. Ṣé ẹ dá Àdó Àlérò mọ̀? Ẹni tí wọ́n pa ní ọ̀gá àwọn Miyetti Allah ní Benue.
Níbi tó ti lọ ń ṣe ìpàdé àlàáfíà èèó, ìpàdé àlàáfíà, ọ̀gá àwọn onímàálùú, wọ́n lọ ń ṣe ìpàdé àlàáfíà pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí as usual, bí wọ́n ṣe máa ń ṣe é, tó jẹ́ pé ìpàdé àlàáfíà yìí ni ṣáá. Wọ́n láwọn ń ṣe ìpàdé àlàáfíà, owó ni wọ́n fi ń kó. Ìjọba ìpínlẹ̀ Benue agbówó kalẹ̀ fún wọn, federal government wọ́n agbówó kalẹ̀ fún wọn náà, wọ́n á ní kó lọ́ọ́ fi tù wọ́n lójú, kó lọ́ọ́ fi tù wọ́n nímú. Ṣùgbọ́n ìgbà tí wọ́n máa padà wá débẹ̀, nǹkan ò ṣẹnu múré o. Wọ́n ní Àdó Àlérò ní yìí mà. Mo ṣàrí pé àwòrán yẹn jọ Àdó Àlérò. News tí wọ́n gbé síta, Àdó Àlérò yìí ó dáa. Eléyìí tó wà ní ìkan rèé, Àdó Àlérò ni. Mo ṣàgbé mo dá ojú Àdó Àlérò yẹn mọ̀ dáadáa pé báwo náà ṣe wá jọra, báwo ni mú wọn ṣe wá jọra. Ó dáa, òun rèé, arákùnrin tí wọ́n pa yẹn ní family kan náà ni gbogbo wọn. Imú kan ni. Bí yẹn ṣe ya nǹkan sí gbogbo imú yẹn náà ni ẹnì í yá tó máa wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí sí gbogbo imú. Ṣé Fúlàní ni wọ́n ní àbí màálù, àbí màálù náà, àbí Haúsá, àbí Bòróró? Èwo ni wọ́n jẹ́? Ọmọ ìyá kan náà ni gbogbo wọn. Wọ́n ti jọjọ ṣe síyá ìgbẹ̀yìn ni wọ́n ṣe fún wọn. Wọ́n kún yánmayànmá ni, gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́. Òun rèé, ojú rẹ̀ rèé. Òun ni wọ́n pa lánàá nínú ìpàdé àlàáfíà. Ṣé àwọn system tí wọ́n ń lò yìí, báwo ni àlàáfíà ṣe fẹ́ wà nínú ìlú nígbà tí ẹ lọ sínú ìpàdé tí àwọn èèyàn kó ìbọn sọ́wọ́, wọ́n kó ìbọn sọ́wọ́ wá ṣèpàdé, ẹ dẹ̀ ń pè yẹn ní ìpàdé àlàáfíà? So ìpàdé wo ni wọ́n ń ṣe lágbàáyé tí wọ́n fìbọn ń ṣe pé ìpàdé o, a fẹ́ ṣèpàdé o, bí ìlú ṣe fẹ́ lọ síwájú o, bí ìdàgbàsókè ṣe fẹ́ dé bá ìlú inú ìlú o? Wọ́n dẹ̀ kó ìbọn wá, wọ́n dẹ̀ kó oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n fi ń ré ọkọ̀ òfurufú bọ́ńlẹ̀, wọ́n kó yẹn náà wá. Ẹ dẹ̀ pè yẹn nípàdé àlàáfíà. Ẹ dẹ̀ continue with that system. Irú system burúkú wo nìyẹn? Ẹ dẹ̀ ní kí ará ìlú lọ fọkàn balẹ̀ pé ìlú yẹn máa da. How? Báwo lẹ ṣe fẹ́ ṣe with this set of people, pẹ̀lú àwọn ẹni ibi tí ń pọnmọ́ rẹ balùwẹ̀? Ọ̀tọ̀ làwọn tó lọ sí àjì ẹ̀, àwọn ló sponsor wọn. Ṣé wọ́n rò bóyá àwọn tó lọ sí àjọ náà mú yẹn, ṣe rò bóyá owó wọn ni wọ́n fi lọ ni? Ara àwọn àgbààgbà wọn lókè ọ̀yá náà ló máa sponsor wọn lọ. Wọ́n ní, "What did you do?" Bàbá mi ní kí ló ṣe? Ó dáa, àmọ́ ó dájà sílẹ̀ láàrin wọn náà ni. Mo ní bóyá sharing formula, sharing formula ló máa dájà lẹ̀. Ṣèbọn máa ń gbówó lọ? Àbẹ̀rò bóyá ìpàdé tó ń ṣe yẹn, ọ̀fẹ́ ni wọ́n ń ṣe ni. Wọ́n ò ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n ń gbówó lọ. Bóyá sharing formula ni. Nígbà tí wọ́n débẹ̀ tí iná òwò ni wọ́n bá change, wọ́n change ẹ̀ fún ni. Bàbá mi yọ̀ mí, wọ́n change ẹ̀ fún ni o. Àbí kí lẹ̀yin rò? Wọ́n sọ nǹkan tó fà á, wọ́n sọ nǹkan tó ṣe. Wọ́n ṣáà ní wọ́n pa nínú pàdé àlàáfíà, nínú peace meeting. Wọ́n ṣe peace meeting fóun náà. Ó lọ ṣe peace meeting pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Àwọn agbésùmọ̀mí wá padà ṣe peace meeting fóun náà. Ṣé kì í ṣe wọ́n àwọn àkọ́ nìyẹn ni? Ṣe bó lọ ṣe peace meeting ni? Àwọn tó ń bàlú jẹ́ leléyìí, wọ́n dẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo wọn ni wọ́n ní aṣojú sílẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé pé ọ̀gá àwọn Miyetti Allah tí wọ́n mú àwọn mẹ́ta ní Kwara State níbẹ̀rẹ̀ ọdún yìí, ṣe ti gbàgbé ni? Around ṣé February ni àbí March tí wọ́n mú àwọn mẹ́ta, ọ̀gá àwọn agbésùnmọ̀mí tí wọ́n kó owó ransom sọ́wọ́ báyìí? Ti gbàgbé àwòrán yẹn? Àwọn mẹ́ta tí wọ́n ní ọ̀gá àwọn Miyetti Allah, wọ́n mú wọn ní Ìlọrin, mẹ́ta ní Kwara. So gbogbo Miyetti Allah, Miyetti Allah tí wọ́n ń sọ yẹn, ẹ wá wo ọ̀gá àwọn Miyetti Allah ìpínlẹ̀ Ogun State tó jókòó, tó fẹ̀ báyìí, tí Yáyì lọ bá, tí ó endorse Yáyì. Kí ni ìyàtọ̀ wọn? Yorùbá jí má sùn, àti sùn àti falala. Ẹ má sun àsùnpìyè. Ẹ Sẹ́ríkì ni ó gbọ́ Yorùbá. Ó pẹ́ tí bàbá wa ti fún nílẹ̀, ó pẹ́ tá ti jọjọ́ ń ṣe níbí. Dey play. Ẹ finá sórí òrùlé nìyẹn. Ó ní ọ̀gá àwọn Miyetti Allah ti Ogun State lélẹ́yìí Tó endorse Yayi, gómìnà tó tí ì débẹ̀.
Ní Randa tá a wà yìí, àwa Fúlàní tá a wà bí, ọrọ̀ ajé màálù là. Àwa Fúlàní gidi tí a fẹ́ràn àlàáfíà, kì í ṣe Fúlàní bandits tí à ń gbọ́ nígbàlódé tá a wà yìí, because tó reign ọ̀rọ̀ Bandit ò sí bí ní Randa tá a wà yìí.
Wọ́n ní Fúlàní alálàáfíà.
Àwa Fúlàní tá a wà bí, ọrọ̀ ajé màálù là ń ṣe, àti àwọn Yorùbá wa àti àwọn Ìgbò àti gbogbo ẹ̀yà tó kù pátápátá. So a kí honourable wa káàbọ̀ sáàrin wa láti wá bá wa sọ̀rọ̀ nípa senator wa, Senator Yayi, tí ó máa di gómìnà lágbára Ọlọ́run ní 2027. Èmi tó bá yín sọ̀rọ̀ ní káàbọ̀ ní Sẹ́ríkì Fúlàní Abẹ́òkúta, tí mo tún jẹ́ aṣojú Miyetti Allah Cattle Breeders Association of Nigeria ní tilẹ̀ Yorùbá káàrọ̀ jíire lápapọ̀. So èmi tí mo jẹ́ secretary Council of Fulani Chiefs ní ilẹ̀ Yorùbá káàrọ̀ jíire again. So mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ẹ̀yin honourable wa káàbọ̀ sí àárín wa, àti gbogbo àwọn ìyá wa àti àwọn ọlọ́jà wa tí wọ́n wà bí. Láì fi àsìkò ṣòfò, mo tún kí honourable mi kejì tó jẹ́ ọ̀rẹ́ mi tá a ti jọ wà ní Man U tipẹ́tipẹ́, Honourable Suko. A ti jọ ṣe ẹgbẹ́ Man U kí tó kúrò Man U kí tó lọ sí Barcelona. So ọmọ bàbá wa ní ọmọ baálẹ̀ wa, baálẹ̀ Òkòwò lápapọ̀. So ẹni mímọ̀ làwọn náà. Wọ́n àtijọ́ wà tipẹ́tipẹ́, àtijọ́ ń ṣe ọ̀rọ̀ òṣèlú, àtijọ́ ń ṣe ọ̀rọ̀ business, àtijọ́ ń ṣe ọ̀rọ̀ boys káàkiri fún kó lè dáa fún Nàìjíríà wa lápapọ̀. So adúpẹ́ púpọ̀, àti àwọn entourage honourable tó wà ní ìdíyà àti àdúgbò wa tí wọ́n tẹ̀lé wọn wá, àti ẹ káàbọ̀. Ẹ má bínú pé mo ṣe introduction yín because básìkò ṣe gbà ní, because bẹ́ẹ̀ ṣe wá, ó yẹ kí ẹ mọ̀ pé a mọ̀ yín dáadáa, ẹ kì í ṣàlejò wa. Ohun tí méje àmẹ́fà tí Yayi ti ń ṣe kó tó di gómìnà, tó wà senator, gbogbo ẹ̀ láti gbogbo là ń sọ látàrọ̀. Sẹ́ríkì wa tó wà ní Yewa North, Sẹ́ríkì Fúlàní láti Yewa North, Alhaji Ibrahim Jambodo, àwọn náà tó
Fúlàní láti Yorùbá.
Wà pẹ̀lú wọn níbà yìí, wọ́n lè testify kí ẹ mọ̀ wípé ọ̀pá kan ní Fúlàní fi ń dẹgbẹ̀rún màálù. Gbogbo àwọn táwa bí, iṣẹ́ ẹran là ń ṣe, iṣẹ́ mọ́tò, iṣẹ́ ọ̀kadà, but gbogbo ibi tá a bá darí sí, tá a bá sọ pé báyìí ní lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ living witness níbí báyìí tí Fúlàní lọ sí Àbújá tá a lọ endorse Jagaban Tinubu. Fídíò yẹn wà níbí tí mo lè play ẹ̀, tí mo jẹ́ nìkan tó sọ̀rọ̀ bẹ́ẹ̀, tá a lè sọ fún pé lágbára Ọlọ́run, ní gbogbo Nàìjíríà o, Fúlàní máa ṣe ti Tinubu ní 2015, 2020, 2023. Tá a dẹ̀ sọ bẹ́ẹ̀, tó dẹ̀ rí bẹ́ẹ̀. Apadà wà látọ̀ wá tó wá bá Dàpọ̀, a sọ fún Dàpọ̀ wípé lágbára Ọlọ́run ọba, Dàpọ̀, bá a ṣe ṣe fún Tinubu la máa ṣe ṣe fún wọn náà. Ọlọ́run dẹ̀ ṣe, ó ṣe ọdún 8 ẹ̀ tí ò sí wàhálà. Fún òun. Nítorí ìdí èyí, kó tó bẹ̀rẹ̀ láti máa lọ sí títí a máa máa ríra wa lọ́ọ̀kan láti ní kí a bára wa sọ̀rọ̀, kẹ́ ẹ wá pẹ̀lú àwọn ìkẹ́ ráwọ̀ èèyàn wa, àwọn èèyàn wa náà máa sọ̀rọ̀. Níjókòó wá bí a ní inú àwọn obìnrin wa, because wọ́n ṣe pàtàkì, àwọn ìyá wa, káwọn kọ́ introduce wọn. A ní mágájì àwa ti kára.
Ẹ bá wa gbọ́, Fúlàní olórí àwọn Miyetti Allah kò tẹ̀ ní èmi tẹ̀bí èmi tẹ̀sán wípé ní Ogun State, ó ní ní gbogbo ilẹ̀ Yorùbá. So gbogbo àwọn tó kù sí state yẹn, ẹni tó jẹ́ ọ̀gá wọn ni àwọn tí wọ́n mú ní Ìlọrin ní ṣé March ní àbí April, ẹ̀yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí Káyámà yẹn ni wọ́n mú àwọn ọ̀gá Miyetti Allah tí wọ́n ní àwọn yẹn ni wọ́n ń ṣe agbésùmọ̀mí ní Kwara. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olórí Miyetti Allah tó jókòó tó sọ̀rọ̀ tán tó ń sọ yìí, ó lóun ní olórí gbogbo tilẹ̀ Yorùbá. Ẹni bó ṣe ń sọ èdè Yorùbá tó ń sọ yẹn, ọmọ Yorùbá mi ò lè sọ èdè Yorùbá tó ń sọ yẹn. Now, bàbá mi Yọ̀mí, ayé yín ò ní bàjẹ́. Wọ́n ní, "How do we chase Fulani man speaking fluent Yorùbá out of our land? This one tough o." Ṣé ẹ rí pé kì í ṣe nǹkan kékeré ló wà nílẹ̀ Yorùbá fún wa yìí? Kì í ṣe ogun kékeré ló ń ja ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ ń wò wípé nǹkan kékeré ni, ó lọ fà. Fúlàní ó ti sọ ṣe pé ó sọ̀rọ̀ tó ti introduce Sẹ́ríkì orí Sẹ́ríkì tó wà lẹ́gbẹ̀ẹ́ òun yìí. Kò sọ pé òun já Haúsá o, ó ní Fúlàní, òwò ẹran làwọn ń ṣe àtọ̀kadà. Gbogbo àwọn Àwọn tó ń gun ọ̀kadà, wọn àbókí ní gbogbo Kwara, ní gbogbo Ogun State yẹn, àwọn tó ń gbọ́kadà lé wọn lọ́wọ́, àwọn tó lọ ń kó wọn wá leléyìí. Kò ó ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní òwò màálùú, ọ̀kadà, business làwọn ń ṣe. Gbogbo àwọn tó ń gun ọ̀kadà wọn yẹn, àwọn bàbá ìsàlẹ̀ wọn leléyìí. Tí ìjà bá wá wà láàrin àgbẹ̀ ní ilẹ̀ Yorùbá tàbí ní Ogun State tí wọ́n ti lọ gbé Yáyì lọ́ba yẹn, níbi tí àwa Yorùbá tá a wọ́ra wa ńlẹ̀ dé, ẹ lọ bá Fúlàní, kì í ṣe pé òun ló wá bá yín. How, ipò wo ni Fúlàní, báwo ni Fúlàní, báwo náà ṣe tó ní ilẹ̀ wa tá a gbéra wa lọ bá? Kì í ṣe pé bóyá ẹ̀yin lẹ invite ẹ̀, ẹ̀yin lẹ́ lọ bá wọn. Ọ̀yọ́ ń pè ọ́ náà, òun ló gbéra lọ bá wọn o nínú gàá wọn o, torí pé ẹ̀ ń wá ìbò. Kẹ́ ẹ máa wo bá a ṣe ń wọ́ra wa ńlẹ̀ o nítorí ìbò. Ẹ wo bí a ṣe ń bá a ṣe ń yẹ̀yẹ́ ara wa lọ́wọ́ àwọn Fúlàní. Ṣe ni pé ó ti ń rán wọn létí bẹ́ẹ̀ yẹn, ó ń pa wọ́n nítàn lórí ìjókòó yẹn. Ó ní Jagaban, ó ní àwọn làwọn sọ fún wípé kó má worry, gbogbo Fúlàní pátá nínú Nàìjíríà máa dìbò fún, àwọn wà lẹ́yìn ẹ̀. Ó ní ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ó ní àwọn làwọn gbé Jagaban wọlé. Ó ní Dàpọ̀ Abíọ́dún, nígbà tóun náà ti fẹ́ débẹ̀, àwọn sọ fún pé kó má worry. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní tọ̀rọ̀ Yáyì, àwọn support ẹ̀, àwọn wà lẹ́yìn ẹ̀. Yẹn túmọ̀ sí pé tí Fúlàní ò bá ti support any candidate, kò lè wọlé. Ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ ẹ gbà bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá accept ọ̀rọ̀ tí mo sọ yẹn, jẹ́ ká rí yes. Ẹ jẹ́ ká rí yes ní abẹ́ ètò tá à ń ṣe yìí, torí bẹ́ẹ̀ mi ṣe wò ó ni mo sọ yẹn, ó lè má wàá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí yín. Kí ló ń tẹ́ bá wa rí sí ọ̀rọ̀ tó sọ yẹn, wípé ó ka president lọ dé orí Dàpọ̀ Abíọ́dún, wípé àwọn làwọn endorse ẹ̀? Ó ní fídíò yẹn wà lọ́wọ́ òun, òun ní o níjọ́ táwọn endorse wọn. Ó ní wọ́n wọlé àbí wọn ò wọlé? Ó ní so ó ní ọ̀pá ni Fúlàní fi ń da igba màálùú. Ó ní má yẹun lọ̀rọ̀ àwọn ibi táwọn bá ń lọ. Ọ̀yọ́ ń pè ọ́ náà sọ nínú fọ́nrán yẹn lọ́jọ́ yẹn wípé àwọn gbọ́ wípé wọ́n ní ojú kan báyìí tí Fúlàní bá ń lọ, wọ́n ní ibẹ̀ náà ni wọ́n lọ, wọn kì í yẹun padà. Pé ṣé bẹ́ẹ̀ lórí? Wọ́n dá lóhùn. Fídíò yẹn wà bí o. Wọ́n dá Ọ̀yọ́ ń pè ọ́ lóhùn, wọ́n ní bẹ́ẹ̀ ni, wípé ibi táwọn bá ti sọ̀rọ̀ sí yẹn, wọ́n ń yẹ, àwọn ò ń pohùn dà. Táwọn bá ti ní yes, yes náà ni. Táwọn bá ní nǹkan báyìí àwọn fẹ́ ṣe, àwọn máa ṣe ni, no going back ni. Ó ti di àwọn olóṣèlú mélòó kan tó ti lo ìpèdè yẹn, òun ni wọ́n ti ń sọ fún wọn lórí ìjókòó yẹn. Ó ní kí Yáyì má worry, àwọn, that is, àwọn ló ní ìlú. Àwọn ọmọ Yorùbá wà lórí ìdúró, Fúlàní jókòó, ọmọ Yorùbá ń pàtẹ́wọ́ fún un lórí ilẹ̀ wa. Kì í ṣe Òkè Ọya ni wọ́n ti ṣe fídíò yìí o, Ogun State ni wọ́n ti ṣe o. So ṣe ní pé àwa fúnra wa gan, bá a ṣe ń present ara wa, ó kù díẹ̀ káàtó. Àwa gan fúnra wa, ǹjẹ́ a pọ́nra wa lé? Ǹjẹ́ àwa gan a hùwà ẹni tó nílẹ̀? Ṣé àwa gan, ṣé à ń hùwà wípé àwa àní ilẹ̀ yìí sẹ́ àwa la ní? Torí àwa gan à ń tara wa lọ́pọ̀ sí Fúlàní lọ́wọ́. Tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa, ó jókòó. Ṣé wá ní pé ibi tó jókòó sí yẹn gan, kẹ má jiyàn ẹ o, ṣíà yẹn wọ́n gbé wá síbẹ̀ yẹn ni. Ṣebí ẹ wo pé ibẹ̀ yẹn wọ́n ṣe ń kọ́ ni, wọ́n ru. Ẹ wo àwọn ṣíà, àwọn ṣíà gẹ̀dẹ̀mù gẹ̀dẹ̀mù gẹ̀dẹ̀mù. Kì í ṣe white chair o, kì í ṣe chair oní plastic o. So ilé tí wọn ò tí ì kọ́ tán ibẹ̀ yẹn, ṣé wọ́n ti wá ra chair síbẹ̀ ni? Wọ́n dídì pàtàkì ẹ̀ tí wọ́n ru chair yẹn wá síbẹ̀ fún wá jòkó ni. Àwọn bàbá baálé tí wọ́n nílẹ̀, àwọn dúró sórí ìdúró, wọ́n wá ń wo ẹnu ẹ̀ bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá ní ó ń perform miracle, wọ́n wá ń wò lẹ́nu tìyanu tìyanu báyìí pé yes, ah, àmọ́ pa lè débí o, ẹ́ ní ìtẹ́ mọ̀ pé mo lè wà níwájú irú ẹnì yìí. Nǹkan tó ń rò lọ́kàn nìyẹn pé yé, àmọ́ pa tẹ lè bá irú ẹnì yìí ṣèpàdé papọ̀ báyìí. Yorùbá àti tara wa gan ni o. Fúlàní ó ti wá ń sọ fún yín, ó ti ń pa wọ́n nítàn ni pé ẹ wá, ẹ níṣòro, àwọn làwọn gbé Jàgàbá wọlé. Ọ̀rọ̀ Yáyì yẹn kékeré ni, kékeré ni. So àwa ń sọ wípé wọ́n ń hùwà àbàjẹ́. Àwa wá ń sọ wípé àníṣe Fúlàní must go, a gbọ́dọ̀ lé wọn jáde, tó jẹ́ jẹ́ wípé àwọn tó jẹ́ adarí yín tẹ̀ ń dìbò fún, Gbigigbigi báyìí ni wọ́n wà lẹ́yìn wọn. Báwo la ṣe fẹ́ ṣe? No, mo béèrè ní o, báwo la ṣe fẹ́ ṣe é? À wá sọ wípé ẹ wọ́n gé àgbẹ̀ lórí, wọ́n lọ sí police station.
Àwa Fúlàní gidi
ọlọ́pàá àgbẹ̀ ni wọ́n mú sílẹ̀. Báwo ni wọ́n ṣe mú àgbẹ̀ sílẹ̀ nígbà tó jẹ́ pé àwọn tó ń ṣojú wa, ẹ̀yìn Fúlàní ni wọ́n wà? Àwọn tó jẹ́ ọba wa, ẹ̀yìn Fúlàní ni wọ́n wà. Wọ́n kó màálù. Ẹ gbọ́dọ̀, ó ní òwò màálù làwọn ń ṣe àti òwò ọ̀kadà. Ṣèbí ẹ gbọ́ lẹ́nu ẹ̀, àbí kí tún play ni ká máa wá pick ẹ̀ díẹ̀díẹ̀ lẹ́nu ẹ̀. Ó ní òwò ẹran làwọn ń ṣe. Gbogbo àwọn tẹ́rí tó jòkó yẹn pátá, gbogbo àwọn olóṣèlú yín pátá ló ní màálù sí lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ rí àwọn ọmọ, ṣe bẹ́ẹ̀ rí àwọn bàbá lélẹ̀ tí wọ́n jù lọ lọ́jọ́ orí, orí ìdúró ni wọ́n wà, òun jòkó. Bó jẹ́ pé àwọn gómìnà wa náà ló lọ bá wọn, bó jẹ́ pé àwọn ọba wa náà ló lọ bá wọn, àwọn ló máa wà lórí ìdúró. Fúlàní á jòkó, emir á jòkó, Sultan of Sokoto á jòkó, àwọn ọba wa dúró lé wọn lórí ni. Ọjọ́ wo la fẹ́ gbára wa kúrò lọ́wọ́ wọn? Àwa gan fúnra wa, ẹ wo bá a ṣe ń ṣe, ẹ wo ìgbésẹ̀ tá à ń gbé nítorí ìbò. Ẹ ṣé ẹ ti wá rí wípé àwọn ló nílùú báyìí? Ìyẹn túmọ̀ sí wípé ìbò ará ìlú gan ò count. Tí Fúlàní ò bá ti dìbò, kò síbò. Òun ni wọ́n fi lọ kó wọn wá ń wọlé. Ṣé ẹ wá rí pé a padà wá get Minister of Interior tó sọ wípé àwọn ń work? So àwọn tí wọ́n ń kó wọlé nítorí ìbò yẹn, NIN tó náà wọ́n ń ṣe, àwọn ti upgrade yẹn, ṣé kò ṣiṣẹ́ lórí, kò ṣiṣẹ́ fún wọn ni? Ṣé kò ṣiṣẹ́ lórí àwọn wọ̀nyẹn ni? So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ immigration officer, ẹni ẹ ń ṣiṣẹ́, ẹni ẹ ti upgrade, wọ́n dẹ̀ ń wọlé. So àwọn tó ń wọlé yìí, are they Nigeria citizen? Tí wọ́n ń kó ìbọn wọlé, ṣé ọmọ Nàìjíríà ni wọ́n ni? Wọ́n ní Gàǹbàrí pa Fúlàní, kò sẹ́jọ́ ń bẹ̀ o. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ wá ṣe àwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá yìí, tí àwọn olóṣèlú wa tí wọ́n dẹ̀ ń back wọn? Torí tẹ́ bá sọ pé wọn ò back wọn, à ń tọ́ra wa ni o. Nǹkan tí ó ti lè máa mú wọn, wọ́n ń pààyàn, wọ́n ṣe kó àwọn, wọ́n kó àwọn ọmọ lọ́yọ̀ọ́, ó ti fẹ́ pé oṣù 2, gómìnà sì lọ ń bá wọn kí wọ́n ṣàtẹ̀ lè wọlé. Àwa dẹ̀ sọ wípé Fúlàní must go, ẹ wọ igbó tẹ̀lé wọn, à ń wọ igbó tẹ̀lé wọn. Ṣé tá a bá wọ igbó Ọ̀yọ́, igbó ti Ogun State ńkọ́? No, mo ní tí iná ò bá dẹ̀ tán lè kán, ẹ̀jẹ̀ ò ní tán láṣọ o, àbí? Wọ́n ní tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Ẹ má jẹ́ ká gbé fúnra wọn. Ẹ̀yin ènìyàn wa, tó tó ṣe bí òwe, ẹ̀yin àgbà wa o, ẹ pàkíyèsí wa, èyí tó bá kù díẹ̀ káàtó. À ń yànnàná ẹ̀ fún wa ni kó lè yé wa dáadáa o. Àwa à ń wo wípé àwọn pípọ̀ ẹ̀ wọ́n ń yàn wá jẹ lórí ilẹ̀ wa. Ẹ̀yin ọba, ẹ dìde. Ẹ̀yin adarí wa, ẹ dìde. Bẹ́ẹ̀ àwọn adarí yín dẹ̀ ní àwọn náà ń lò wọ́n. So báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀? Báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn méjì máa da, èèyàn mẹ́ta máa dúró ní méjì méjì? Báwo la ṣe fẹ́ ṣe? Ogun State ní Ìjẹ̀bú Òde, wọ́n block ọ̀nà ni tá à ń gbọ́. Àwọn agbésùmọ̀mí nìyẹn níwájú o, àwọn agbésùmọ̀mí nìyẹn níwájú o. Ṣé ẹ ti rí fọ́nrán yẹn? À play ẹ̀ fún wa. Ẹ jẹ́ n gbé wá láti orí, ó wà lórí Facebook wa. Orí Facebook tẹ̀ tí ń wò wá yẹn, àná ni fídíò yẹn jáde tí wọ́n ń ṣe àwọn rèé o, àwọn rèé o, tí wọ́n mọ́tò tò rẹ́rẹ́rẹ́ kalẹ̀ báyìí ní Ìjẹ̀bú. Ṣùgbọ́n the same Ogun State yẹn ni ọ̀gá àwọn Miyetti Allah ti ń sọ Yorùbá tí Yorùbá dùn lẹ́nu ẹ̀, tó ń dùn mọ́ránmọ́rán. Kò sọ Fúlàní sí láàrin, kò sọ broken, kò ṣe mistake ẹ̀. Ṣàṣà lọ́mọ Yorùbá tó fẹ́ ṣe Yorùbá tó ní sọ go àbí come àbí no, so or that, ṣé wàá sọ sí láàrin. Kò mistake ẹ̀ for that 4-minute video. Ìyẹn túmọ̀ sí pé bó ṣe jòkó yẹn, ó máa sọ, ó á dá Yorùbá sọ láàrin wákàtí kan jù bẹ́ẹ̀ tó ò ní fi èdè míì kún. Eléyìí ó máa pòwe, àkànlò èdè gan, á sọ ẹnà gan tí fún tẹ̀dọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ló wà lọ́wọ́ ẹ̀ bó ṣe jòkó yẹn. A ti tara wa lọ́pọ̀ fún wọn. Àwọn wo dẹ̀ ni àwọn adarí wa? Wọ́n ti gbé ilẹ̀ Yorùbá, wọ́n ti gbé lé wọn lọ́wọ́, wọ́n ti gbé lé wọn lọ́wọ́ gidi.
Ṣe rí pé àwa ọ̀dọ́, ẹ̀yin tí wọ́n ń kó sẹ́yìn, ṣe bẹ́ẹ̀ rí wọn, wọ́n wá ń wò, ẹlòmíì gan ń yọjú ń wò gan láti inú wíńdò ní wípé kí ló ń sọ ẹ ó nìyẹn o, a fẹ́ rójú ẹ̀ ẹ́, a mọ̀ pé a lè wá bá ṣe pàdé o, a ti máa ń gbọ́ orúkọ ẹ o, Aláàjì, bóyá Aláàjì Súlẹ̀ àbí Aláàjì Muhammed àbí Aláàjì Yẹ̀kínì, ó pẹ́ ta ti máa ń gbọ́ orúkọ ẹ o, ẹ́ ṣé pé irú ẹ̀ ní a lè bá ṣe pàdé? Nǹkan táwọn èèyàn wá ń ṣe níwájú ẹ̀ nìyẹn. Fídíò yẹn lẹ́ ń wò yẹn, ó wá jókòó, ìyẹn tẹ̀ ń kágbádá sókè. Ìyá àwọn tó lórí Facebook wọn rí ìyẹn tẹ̀ ó ti tú agbádá ìyẹn, ó tú ṣe dáadáa pé yes, àwọn ti arrive. Ó ní fídíò yẹn wà níbi àti ìsìnkọ́ tó ń sọ yẹn, wọn ò parọ́. Fídíò ibi tí àwọn ti endorse Dàpọ̀ ó wà lọ́wọ́ o. Fídíò ibi tí àwọn ti endorse bàbá Tinubu ó wà lọ́wọ́ òun pé so Yáyì ó ní problem. Àwọn Fúlàní ojú kan ojú kan làdá àwọn máa ń ní, àwọn òkè máa ń yí ọ̀rọ̀ ń padà. Táwọn bá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ti sọ fún ẹ wípé o ò níṣòro, wàá wọlé, o ò níṣòro náà nìyẹn. Nílẹ̀ Yorùbá yìí, àwọn làwọn ní everywhere. Nínú Nàìjíríà yìí, àwọn làwọn ní every kọ́ tó ń tọ̀ láti sọ nìyẹn. So ìbò tí ará ìlú wá ń dì, NIN tí wọ́n wá ń ṣe fún ará ìlú, kí wá ní ìtumọ̀ ẹ̀ o? Nígbà tó yẹ pé tí wọn ò bá tí ì dé ọ̀dọ̀ àwọn Miyetti Allah, wọn ò tí ì gbà wípé àwọn máa wọlé ìdìbò. Ó dìgbà tó bá lọ júbà, tó ò bá tí ì lọ jú ṣe pé wọ́n lọ júbà lọ́dọ̀ wọn yẹn, wọ́n lọ forí balẹ̀ fún wọn, wọ́n kọ́kọ́ lọ gbàṣẹ, wọ́n kọ́kọ́ lọ gba ìwúre, ó máa kọ́kọ́ ṣe àdúrà fún wọn, á kọ́kọ́ sọ wípé yes, àwọn Fúlàní o, àwọn lọ́wọ́ sí nǹkan tó ń ṣe. Tó bá sọ fún bẹ́ẹ̀ pé kò ní wọlé, kò wọlé náà nìyẹn. Lẹ́nu kí yẹn lè tè máa sá kiri kó lọ máa wá àwọn tó fẹ́ lọ máa bá pé ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ kí o màmá kan tó ń ṣe, ó yá, kí ló fẹ́ gbà? Ṣé màálù ní ká lọ rà fún wọn ni? Ṣé màálù ní ká kó wọlé fún wọn ni? Kó máa sá kiri lókù. Ṣùgbọ́n bó sọ wípé àwọn ó máa wọlé yẹn, kò ní Yáyí ò ní problem ọ̀bẹ yẹn. So kí wá ní ìbò àwọn èèyàn wa nínú ìlú o? Ẹ wò ó bá ṣe rí lánàá ni o. Wàláì, ẹ gbọ́, Ìjẹ̀bú Òde ní ọ̀sán gangan làwọn
Wọ́n o.
Àwọn tó yẹ sí
Wàláì. Ẹ̀yin ẹ ti súnmọ́ ọ tó. Ọlọ́run ṣàánú o.
Ìjẹ̀bú Òde.
Àti sèbù. Ah, bandit ni o, live and direct ni o, lọ́sàn-án gan ni o. Lọ́sàn-án gan ni o, kò ń ṣe pé òru o. Wọ́n pa pẹ̀lú. Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ tiwọn. Lọ́sàn-án gan ni o. Ó lọ bẹ́ẹ̀, bandit ni o. Wọ́n ti àwọn èèyàn escape o, wọ́n ti àwọn tó máa kó lọ ti kó wọn lọ o.
Kí ni wọ́n sọ nínú fídíò yẹn? Wọ́n ní àwọn tó máa kó lọ, wọ́n ti kó wọn lọ o. Bí mo ṣe rí fídíò yẹn lánàá, bá ṣe ń parí ètò tá a ṣe níbí lánàá ni mo rí fídíò yẹn. Mi ò ní àǹfààní àti gbé sórí YouTube, orí Facebook wa ló wà. Òun náà lẹ́ ń wò yẹn. Wọ́n ní ní ọ̀sán gangan, the same Ogun State tí Miyetti Allah ti endorse Dàpọ̀ Abíọ́ ẹ̀ Yáyì yẹn, ibẹ̀ nìyẹn o. Ọ̀nà Ìjẹ̀bú Òde òun lẹ́ ń wò yẹn, òun lẹ́ ń wò yẹn o. Wọ́n ní wọ́n ti kó àwọn kan lọ ní ọ̀sán gangan, ọ̀sán ganrígan, kì í ṣe òru o, ọ̀sán ni wọ́n operate. Kò sí ẹlẹ́ṣọ́ ààbò kankan. Àwọn ọkọ̀ tó ti ṣíwájú, àwọn ló kó sí wọn lọ́wọ́. A ní ràrìn fẹsẹ̀ sí o, a ní rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà tọmọtọmọ o. Àwọn ọkọ̀ tó kọ́kọ́ wà wájú, àwọn tó wà lẹ́yìn leléyìí, ṣe ti rí tó yẹ pé àwọn tí ẹ gbé jòkó, tẹ́ ẹ pàtàkì, tẹ́ ẹ gbàlejò yẹn, àwọn náà ló ní àwọn tó operate, àwọn ló ní àwọn ọlọ́kadà, àwọn ọ̀gá wọn ni wọ́n kó ságbádá. Ẹ̀yin governor, ẹ wà lọ bá wọn, ẹ ní kí wọ́n endorse yín. Ẹ adẹ sọ wípé ìlú yìí kò sí àǹfààní kan tí Yorùbá ń jẹ, ìyà ń jẹ àwọn èèyàn. Tó bá débẹ̀ tán báyìí, gbogbo àwọn gómìnà tí wọ́n fẹ́ ṣe ìgbà tó bá débẹ̀ tán, kò gbogbo pé wọ́n ń jíyàn gbé yìí kò kàn wọ́n mọ́. Àwọn tó wà ń bẹ̀ yìí gan, wọn ò dá sí ẹ, wọn ò dá sí. So ẹni tó wá bọ̀ yẹn báyìí, ẹ̀yàwó gan, torí mo ṣètò lórí bílíjì níjẹta, bàbá wa kan béèrè wípé ókè o, ọwọ́ Ọwọ́ Yorùbá tó wà ń bẹ̀ kò ká wọn. Gbàtí Buhari wà ń bẹ̀, ọwọ́ tiẹ̀ náà kò ká wọn, àbí òun ló jọ ni wọ́n? Ẹ̀yàwó gan-an ló fẹ́ wá fẹ́ lé wọn kúrò nínú ìlú báyìí o? Ẹ̀yàwó ni ọwọ́ ẹ̀ fẹ́ wá ká àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní tó ń ṣòro bíi agbọ́n yìí? Ẹ̀yà wo ló fẹ́ wá rí wọn control? Bó ti jẹ́ pé àwọn èèyàn wá ṣì ń fọkànbalẹ̀ wípé ọ̀rọ̀ bàbá Tinubu, wọ́n ń gbìyànjú, ọwọ́ wọn ń ká wọn, wọ́n ti mú ẹpọ̀n wọn sọ́wọ́, wọ́n mú orí wọn sọ́wọ́, wọ́n mú orí wọn sọ́wọ́, wọ́n mú ẹpọ̀n wọn sọ́wọ́. Ilẹ̀ Yorùbá lélẹ́yìí o, tí wọ́n ti kó àwọn èèyàn wọgbó lọ ní Ogun State, Ogun State tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tí ń endorse wọn, tí ẹni tó fẹ́ ṣe incoming governor tí ó gbéra ẹ̀ lọ bá olórí àwọn Miyetti Allah, tó jẹ́ pé kò deny pé òun ò kì í ṣe Fúlàní, ó ní Fúlàní lòun, ṣùgbọ́n Fúlàní onímàálù làwọn. So Fúlàní onímàálù àtẹ̀tò màálù, èwo? Ìbéèrè ni o, èwo ló ṣiṣẹ́ eré nínú ìlú? Màálù tó ń fi ọwọ́ sọ̀yà wípé àwọn làwọn jẹ́ olórí wọn yẹn, ṣé ẹ mọyì àkóbá tí màálù ti ṣe fún ará ìlú? Ṣé ẹ mọyì àkóbá màálù tó ti ń fọwọ́ ẹ̀ sọ̀yà wípé màálù làwọn ń sìn? Màálù tó ń sìn yẹn, ṣé ó ṣe ranches fún wọn ni? No, because èmi ò mọ ibi tá a ti rí àwọn tá a fi ń ṣe, ibi tẹ́ ti rí àwọn tẹ́ ń dìbò fún wọ̀nyí, because èmi àti yín kọ́ la jọ ń dìbò fún wọn. Mi mọ bí tẹ́ ti ń rí wọn. Ó ń sọ níwájú ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ gómìnà wípé onímàálù àwọn ò kì í ṣe àwọn terrorist, òun ò kì í ṣe Fúlàní terrorist, but onímàálù lòun, ọlọ́kadà lòun. Ẹ mọyì ọlọ́kadà tí wọ́n ti mú tó yẹ pé oríṣiríṣi àwọn nǹkan ìjà ni wọ́n bá ní Ògùn State yẹn. So àwọn olówó ni wọ́n, but òun sọ báyìí pé òwò ọ̀kadà àtòwò màálù lòun ṣe. Àwọn wo ló wá ní àwọn tó ń lo ọ̀kadà tí wọ́n fi ń jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Ògùn, ní gbogbo ilẹ̀ Yorùbá? So àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Dangote leléyìí, torí ọkọ̀ Dangote ni wọ́n fi ń kó wọn wọlé. So àwọn tó wá dẹ̀ fẹ́, àwọn tó dẹ̀ wá jẹ́ adarí, wọn ò wá sọ wípé òkè oní màálù nìyẹn, ṣùgbọ́n màálù yín yẹn gan, ó ń ṣe àkóbá fún ará ìlú. Àìmọye àgbẹ̀ tó ti bẹ́ lórí, àìmọye àgbẹ̀ tó ti bẹ́ lọ́wọ́, tó jẹ́ pé bọ́n ṣe ń bẹ́ wọn yẹn, tó bá kó wọn dé àgọ́ ọlọ́pàá, ṣé ẹ ti wá rí ìdí tí àgbẹ̀ fi ń jẹ̀bi tó bá dé àgọ́ ọlọ́pàá? Àgbẹ̀ mélòó ló ti gbẹ́jọ́ lọ tó yẹ pé òun ló jàre? Ẹ jọ̀ọ́, jẹ́ kí n rí lọ́ndà comment section. Àgbẹ̀ mélòó ni ọ̀rọ̀ ti jọjọ dà wọ́n pọ̀ tó yẹ pé àgbẹ̀ yẹn o, òun ni wọ́n ní ó jàre, kó máa lọlé palẹ́láyọ̀ àti àlàáfíà o? Tó yẹ pé àgbẹ̀ yẹn ni wọ́n ní kó máa lọlé, pé kò sí wàhálà, Fúlàní ni kó sùn ságọ́ ọlọ́pàá. Níbo ló ti ṣẹlẹ̀? Ṣórú ẹ̀ ṣẹlẹ̀ rí? Ṣe ti rí ìdí bó ṣe ibi tó jòkó sí yẹn, òun ló máa pàṣẹ. Kí lórúkọ òtòtò ní ìgbókò orúkọ nọ́mbà commissioner of police tó wà ní Ogun State wà lọ́wọ́ ẹ̀. Orí ìjòkó ẹ̀ ló ti máa call. Ọmọ wa ni wọ́n jọ ní wàhálà, á yanjú ẹ̀. Ó bá ti di alẹ́, wọ́n máa kó màálù mélòó kan wá fún yín. Case close nìyẹn, case close nìyẹn, kò sẹ́jọ́ mọ́ nìyẹn. Àgbẹ̀ yẹn wọ́n padà máa lock ẹ̀ ni. Àìmọye àgbẹ̀ tó wà ní àgọ́ ọlọ́pàá, tó wà nínú Kíríkiri, látàrí pé Fúlàní fẹ́ràn jẹ oko wọn. Irú eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀ láti ẹyọ ọjọ́ yìí. Ẹ rí àwọn adarí, ẹ rí àwọn àgbààgbà, àwọn gómìnà kí wọ́n sọ̀rọ̀ lé lórí o. Gbogbo wọn ṣe bíi pé wọn tiẹ̀ gbọ́, kò tiẹ̀ kàn wọ́n. Báwo ló ṣe fẹ́ kàn wọ́n? Because ipò tiwọn ni wọ́n ń lé mú. Èyí tó kàn wọ́n òun ni bí wọ́n ṣe fẹ́ débẹ̀. Eléyìí tẹ́ ń wò lọ́sàn-án gangan tí wọ́n operate lọ́nà Ìjẹ̀bú Òde yẹn, ṣé ó kan Yáyì ni? A máa sọ wípé kí lẹ fẹ́ dárúkọ Yáyì gan fún? Ṣé ó tí ì débẹ̀ ni? Kò tí ì ṣèlú náà. Òkè Dàpọ̀ Abíọ́dún gan tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, kí ló rí ṣe sí? Ìbéèrè a kàn máa ń béèrè ìbéèrè lọ́wọ́ wa. Ṣe mọ̀ pé a kì í máa ń à ń kàn kúrò, a kàn máa ń béèrè question ni o, pé ẹ Dàpọ̀ Abíọ́dún tó wà ń bẹ̀, eléyìí of Ogun State tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, kí ló ṣe sí ọ̀nà Ìjẹ̀bú Òde nìyẹn? Bí ẹ máa ń béèrè pé ṣèbí kò ṣáà tí ì délẹ̀ Yorùbá, kò ṣáà tí ì délẹ̀ Yorùbá, ṣèbí North ni, ṣèbí ọ̀nà Ìjẹ̀bú Òde tí wọ́n ti ń operate yẹn, Ẹ mọ̀ pé ọ̀nà Benue State nìyẹn ni. Ṣé bẹ́ẹ̀ yẹn ò jọ Benue State ni? Èdè tí wọ́n sọ lẹ́nu ẹ̀, ṣéde Yorùbá ni? Yorùbá, ẹ jẹ́ ẹ máa tanra yín o. Bàbá yín ṣiṣẹ́ lókè, wọ́n ṣiṣẹ́ láàárín. Ó dáa, iṣẹ́ yẹn, Ọlọ́run á jẹ́ ká jọjọ máa wò iṣẹ́ yẹn, á so èso rere o. Kó so èso rere náà ni àgbàdúrà wa o, because tá a bá ti ń ṣètò, àwọn èèyàn ti máa ẹ má ẹ lè sọ orí èmi àti ààrẹ Tinubu papọ̀ o. Èmi ò ní wọn, mi bá wọn ní nǹkan kan o, àjọ dá nǹkan kan pọ̀. Mi ìṣẹ̀ wọ́n, wọn ò ṣẹ̀ mí. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ là ń sọ wípé báwo ni ọmọ Yorùbá ṣe wà ní ipò adarí èó federation federal, tí ilẹ̀ Yorùbá dẹ̀ ṣe báyìí rí fún insecurity. So ṣé ká má sọ̀rọ̀ lé lórí? Tá a bá ti wá sọ̀rọ̀ lé lórí, máa gbọ́ pé ṣé ọmọ Yorùbá tẹ̀ nìyẹn? Ṣé kí ẹbí àwọn kan lẹ́ ń gbọ́ pé wọ́n wà lọ yẹn báyìí? So àwọn tí wọ́n wà lọ yẹn, mo ní ṣé ọmọ North ni wọ́n ni? Àwọn passenger, àwọn èrò ọkọ̀ tí wọ́n ń kó lọ ní ọ̀nà Ìjẹ̀bú Òde yẹn, mo ní ṣé Fúlàní ni wọ́n àbá Haúsá ni wọ́n? Wọ́n ṣe Yorùbá? Ok, àwọn Haúsá ni wọ́n kọ̀ wá gbé ọ̀nà wọn gba ọ̀nà Ìjẹ̀bú Òde. Ìyá ibo ni wọ́n wá lọ já sí o? Wọ́n lọ já sí Sokoto. Wọ́n kò ti ń la ọ̀nà Badagry sí Sokoto ẹ̀, bóyá ọ̀nà yẹn ti ń ṣiṣẹ́, ibẹ̀ ni wọ́n ń lọ. Sokoto ni wọ́n ti wá. Àwọn tẹ́ ẹ̀ ń gbọ́ pé wọ́n ti wà wọ́n lọ yẹn, wọ́n ti kó wọn wọgbó lọ yẹn, ọmọ Sokoto ni wọ́n, wọ́n ṣe ọmọ Yorùbá. Ẹ máa tọra yín o, kẹ́ ẹ máa sọ wípé bàbá yín ń ṣiṣẹ́ tí wọ́n á fi para ìlú tán. Bàbá yín ń ṣiṣẹ́ náà ni. Tẹ́ ẹ bá ti wá rẹ́ni tó ṣètò, kí ló tẹ̀ ṣẹlẹ̀ gan-an? Ọmọ wa ló wà ń bẹ̀ gbàtí Buhari wà ń bẹ̀, ó ṣe kíní ju eléyìí lọ. Ó dáa, Buhari wà ń bẹ̀, á complain. So why tọmọ Yorùbá fi wá wà ń bẹ̀ tí nǹkan ò ṣe déédéé tà wá tí nílé complain? Tẹ́ ẹ bá wá complain, báwo ni wọ́n ṣe fẹ́ wá mọ̀ wípé ìlú ò dáa? Ìlú dá nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan tó ń ṣẹlẹ̀, ó bá yín lára mu. Kò nílò kẹ́ complain. Don't talk o. When you see something, don't say.
Fúlàní bandits tí à ń gbọ́ nígbàlódé tá a wà yìí, because tó reign nìyẹn sì ọ̀rọ̀ bandit ò sí bí ní randa tá a wà yìí. Àwa Fúlàní tá a wà bí, ọrọ̀ ajé màálù là ń ṣe, àti àwọn Yorùbá wa àti àwọn Ìgbò àti gbogbo ẹ̀yà tó kù pátápátá. So a kí honourable wa káàbọ̀ sáàrin wa láti wá bá wa sọ̀rọ̀.
Ọrọ̀ ajé làwọn ń ṣe.
Senator wa.
Ọrọ̀ ìyá, ọrọ̀ ajé gidi ni ọrọ̀ ajé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń tẹ̀lé wa lórí Àṣàkẹ́ TV News, a publish news kan ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, níbi tí wọ́n ti mú olórí àwọn Fúlàní, Sẹ́ríkì, àbí ṣèbí Sẹ́ríkì náà ní olórí wọn jẹ́ ẹ̀hẹ́n. Òun àtọmọ ẹ̀ níjẹ̀bú Òde, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló mú pẹ̀lú àpò tí wọ́n fi gba owó ransom nínú ilé ìdáná wọn. Inú ilé ìdáná wọn, ibẹ̀ ni wọ́n lọ gbé pamọ́ sí. Ọ̀nà Ìbàdàn Ṣàgámù express road yẹn, wọn náà làwọn operate níbẹ̀. Ilẹ̀ Yorùbá dẹ̀ ló wà. So irú ìyẹn náà, ṣèbí Sẹ́ríkì kan ló jókòó tó wọ agbádá blue yìí, Sẹ́ríkì kan náà nìyẹn. Sẹ́ríkì kan ni wọ́n mú àtọmọ ẹ̀ tí wọ́n jọ ń gbé àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn. Another Sẹ́ríkì kan tí rèé tí incoming governor jókòó tì. So, kí ni ìyàtọ̀ wọn? So ẹ wo wípé òkè Sẹ́ríkì yẹn, òun àtọmọ ẹnìkan ló kàn ń ṣe ìwà burúkú. Òkè àwọn eléyìí, wọ́n ní màálù làwọn dà. Kí wá ní àǹfààní màálù wọn yẹn gan pàtó tí wọ́n ń dà nílẹ̀ wa? Ẹ jẹ́ ká gbọ́. Èrè wo, kí ni ìlọsíwájú tí màálù tó náwọn ń dà yẹn ò tó fọwọ́ sọ̀yà wípé oní màálù lòun yẹn? Àǹfààní wo ni màálù yẹn gan ń ṣe fún wa? Ṣé ìjọba sọ̀rọ̀, wọ́n ní open graze, àbí? Ǹjẹ́ wọ́n dáhùn? Àwọn Miyetti Allah, òun gan pẹ̀lú àwọn tí wọ́n ń sọ wípé rárá o, àwọn ò lè ṣe ranches o. Àpapọ̀ wọn, wọ́n gbé news síta wípé no, ọ̀rọ̀ tí àwọn senator ń sọ yẹn, àwọn ò fọwọ́ sí. Ṣé àtìgbà yẹn, ṣé bill yẹn tí wọ́n pass yẹn, ṣó fẹsẹ̀ múlẹ̀? Ṣé wọ́n rí pass wípé open graze ṣó work? Àwọn tó jókòó yìí, olórí Miyetti Allah ní gbogbo ìpínlẹ̀, wọ́n jọ ń ṣèpàdé papọ̀ ní o. Nǹkan tó ń bá dẹ̀ ti fẹnu kò sí pé àwọn fẹ́ bill tó ń bá fẹ́ pass nínú National Assembly, Tó bá ti jẹ́ wípé eléyìí tí ò ní ṣe àǹfààní fún wọn ni, wọn ò ní gbà kí wọ́n approve ẹ̀. Èyí tó bá ti máa pay wọn, òun ni wọ́n máa approve. Tó dẹ̀ sí nǹkan tí 13 senate president fẹ́ ṣe sí. Kí ló dé nígbà tí wọ́n sọ pé open graze, ṣé ìgbà tí wọ́n ti fi bí first reading tí wọ́n ti kà nígbà yẹn, second reading ni wọ́n fẹ́ ṣe, tí àwọn Miyetti Allah tí wọ́n yarí, tí wọ́n láwọn ò ṣe dèní eléyìí, ṣé wọ́n ti repeat bill yẹn mọ́ ní National Assembly? So kí ló dé tó yẹ pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀ pẹ̀lú agbára tí wọ́n ní pé no, kó sọ pé no, kò pọ́, kò ṣeé ṣe sẹ́ẹ̀, ẹ lè máa dẹran kiri sẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá ti lè ṣe, ẹ kúrò lórí ilẹ̀ wa? Wáyẹ̀ tí wọn ò lè sọrú ẹ̀? Torí pé wọ́n nílò ìbò wọn. President tó bá ti bí da kó sọ bẹ́ẹ̀. Mo sọ mo àní president tàbí ẹ gómìnà kan ó pa á láṣẹ ní ìpínlẹ̀ pé ó yá ní Fúlàní yẹn máa a fẹ́ rí màálùú yín mọ́ nínú igbó, ó yẹ ẹ máa lọ.
Àwa Senator Yayi tí ó máa di gómìnà lágbára Ọlọ́run ní
Kí governor náà kó sọ pẹ̀lú ìgboyà níbi tá a wà yìí. Ó yá, kó sọ, bóyá ìbò ẹ̀ máa pé. Ìbò ẹ̀ ò ní pé. Governor wo ló fẹ́ sọ? Ẹ dẹ̀ wá sọ wípé ọmọ Yorùbá ló ń control. No, ẹ dẹ̀ ní ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ọmọ Yorùbá ò lè pàṣẹ fún Fúlàní. Fúlàní ló máa pàṣẹ tí ará ìlú á máa lò. Ẹ kó wọn jáde nínú National Assembly, kẹ wá kà wọ́n, kẹ wá wá àwọn tó pọ̀ jù. Àwọn náà ló pọ̀ jù níbẹ̀. Tí wọ́n bá sọ wípé wọ́n sọ̀rọ̀ kan àmọ́ pass, wọ́n máa ní wọ́n á lọ fún second kinní kan, ẹ wọ́n á lọ dìbò ẹ̀. Ọba nawọ́ sókè ńbẹ̀, àwọn Fúlàní ló pọ̀ jù. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń wò wá, kí lorúkọ senator ìpínlẹ̀ yín?